Èmi ni o, èmi ni o, èmi ni o.
Èmi ni.
Èmi ni o, èmi ni o, èmi ni o.
Èmi ni.
Èmi ni o, èmi ni o, èmi ni o.
Èmi ni.
Èmi ló kàn.
Ẹgbẹ́ wa o.
Èmi ló kàn.
Ẹgbẹ́ wa o.
Oríire.
Ẹgbẹ́ wa o.
Ìbùkún ńlá.
Ẹgbẹ́ wa o.
Aráyé ẹ wá gbọ́ o, Ṣẹ̀kẹ̀rẹ̀ ti dòde o, sinimá titun Ṣẹ̀kẹ̀rẹ̀ tí kì í bá wọn lọ sóde ìbànújẹ́. Ọdúnládé Adékọ́lá, Ṣẹ̀kẹ̀rẹ̀ o, sinimá tó ń sọ rèé o, ti jáde. Gemini Films and Marketing, ẹ kú owó níná.
Ṣẹ̀kẹ̀rẹ̀ tí kì í bá wọn lọ sóde ìbànújẹ́. Ohun tó ní ṣẹ̀kẹ̀rẹ̀ tí ò ṣe é fọ̀pálù, jagunjagun ò ṣe é fọbàmú. Ọdúnládé Adékọ́lá ní ṣẹ̀kẹ̀rẹ̀ tó bí àwọn ìbejì tó yàyàkuyà. Alẹ́ tí wọ́n pọ̀ ọmọkọ́mọ tó kómi ẹṣin dà sílé ẹran tó ń sorun wájú pọ̀ mọ́tẹ́ pàkọ́ tó ń da àlàáfíà láàmú lójoojúmọ́.
Ẹ̀hẹ́, ó ti dá ìwọ ló kọ́kọ́ kú, ẹ̀yin náà kú o.
Níbo sọ́kù bẹ̀? Tóyìn Tóyìn.
Àwọn ìbejì ọ̀ràn yìí tó ń fipá bọ́mọge ìlú láṣepọ̀. Tọmọ babaláwo alẹ́ bí oṣù tí wọ́n ṣe ló yọ wọ́n lẹ́nu. Ó dá wàhálà sílẹ̀ fàgbóro ya. Igi gùn ọ̀run lójú gbogbo àwọ̀ ayé ló ń bínú. Ẹ wo sinimá titun yìí, Ṣẹ̀kẹ̀rẹ̀. Ó kọjá àfẹnuròyìn. It's a fantastic movie.
Sọ pé ṣẹ̀kẹ̀rẹ̀ ló kọ́kọ́ sálá ọkọ̀ olùlẹ̀.
Yọ.
Ìwọ́sẹ̀ kejì olùlẹ̀.
Olùlẹ̀ mo dúró.
Ó dẹ̀ tún ṣẹ̀ kẹta ó tún lulẹ̀. Ẹgbẹ́ kínní ìwà èmi ló kàn.
Written and produced by Taiwo àti Kẹ́hìndé Àjàlá. Wàsíù Owó Ìyá Gáúsù ló direct yẹ. Ọláyẹmí Jímọ̀ Yẹmkẹ́m ló package yẹ. Starring Ọdúnladé Adékọ́lá, Bímbọ́ Ọ̀ṣì, Ìrètí Ọ̀sáyẹmí, Taiwo Àjàlá, Kẹ́hìndé Àjàlá, Ọláyẹmí Jímọ̀ Yẹmkẹ́m, Wàsíù Owó Ìyá Gáúsù, Adéwálé Alébíoṣù, Abíọ́dún Ọ̀dẹ́kúnlé, Owólabí Àjàsá, Fẹ́rànmi Ọ̀yálọ́wọ́, Lẹ́kàn Látúnjí, Túndé Usman Òkèlè, Taiwo Àwòyẹmí, Àlí Káyọ̀dé Agboola, Ọpẹ́yẹmí Jímọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá titun yìí, Ṣẹ̀kẹ̀rẹ̀, subtitled in English, sinimá titun Ṣẹ̀kẹ̀rẹ̀. Ó gbóná jẹjẹ, ó kóná lala, ó kọjá àfẹnuròyìn. Ó ti jáde.
Is it true that you normally go to his house to eat concussion? What is concussion? Mi gbọ́.
Àjẹsẹ̀jẹ.
Ẹ̀yin ní.
Alájàalẹ̀ ó dé. Ta ló sọ fún ẹ pé mo bá wọn gbẹ́ ní wá kúrò ń bẹ̀, mi ò wá ṣeré rárá. Ẹni bá dúró afaragbóná. Alájàalẹ̀ ó dé. Fímọ́ lakalaka, fímọ́ lògbòlògbò, ẹ̀rú púpọ̀ wọ́n yẹ pa fagídígbẹ̀lẹ̀ fagídígbẹ̀lẹ̀. Alájàalẹ̀ ó dé. Alájàalẹ̀ rántí ọ̀la, má ṣe rántí òní nìkan, òní lárí kò sẹ́ni tó mọ̀la. Alájàalẹ̀ ṣe jẹ́jẹ́, òní tìrí ọ̀la ò rí bẹ́ẹ̀ ló mú bàbá aláwo dífá ọ̀rọ̀ rú. Alájàalẹ̀ ṣe jẹ́jẹ́ ọ̀rọ̀ rẹ̀ yá jẹ́. Ta ló sọ fún ẹ pé mo bá wọn gbẹ́ ní wá kúrò ń bẹ̀, mi ò wá ṣeré rárá. Ẹni bá dúró afaragbóná. Alájàalẹ̀ ó dé. Ta ló sọ fún ẹ pé mo bá wọn gbẹ́ ní wá kúrò ń bẹ̀, mi ò wá ṣeré rárá. Ẹni bá dúró afaragbóná. Alájàalẹ̀ ó dé. Alájàalẹ̀ ó dé. Ta ló sọ fún ẹ pé mo bá wọn gbẹ́ ní wá kúrò ń bẹ̀, mi ò wá ṣeré rárá. Ẹni bá dúró afaragbóná. Alájàalẹ̀ ó dé. Fímọ́ lakalaka, fímọ́ lògbòlògbò, ẹ̀rú púpọ̀ wọ́n yẹ pa fagídígbẹ̀lẹ̀ fagídígbẹ̀lẹ̀. Alájàalẹ̀ ó dé. Alájàalẹ̀ rántí ọ̀la, má ṣe rántí òní nìkan, òní lárí kò sẹ́ni tó mọ̀la. Alájàalẹ̀ ṣe jẹ́jẹ́, òní tìrí ọ̀la ò rí bẹ́ẹ̀ ló mú bàbá aláwo dífá ọ̀rọ̀ rú. Alájàalẹ̀ ṣe jẹ́jẹ́ ọ̀rọ̀ rẹ̀ yá jẹ́. Ta ló sọ fún ẹ pé mo bá wọn gbẹ́ ní wá kúrò ń bẹ̀, mi ò wá ṣeré rárá. Ẹni bá dúró afaragbóná. Alájàalẹ̀ ó dé. Ta ló sọ fún ẹ pé mo bá wọn gbẹ́ ní wá?
Gentleman.
Sir.
Kí ló tiẹ̀ porúkọ èèyàn náà?
Ọlásùpọ̀ ni sir.
Oh, Mr. Ọlásùpọ̀.
Bẹ́ẹ̀ni sir.
Well, nǹkan tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ yìí, mo fẹ́ kó gbọ́ mi dáadáa, mo dẹ̀ fẹ́ kó understand mi. Torí ẹ̀mí ṣe jẹ́ kí anybody wà pẹ̀lú ẹ̀ tí mo fẹ́ fi bí ẹ léèrè nǹkan tó fẹ́ bí ẹ.
Ọmọ Tẹ́niọlá tí o gbé pamọ́ tí ò ń béèrè ransom lọ́wọ́ bàbá ẹ̀, jọ̀ọ́ ibo ló gbé sí? Mo fẹ́ kó jẹ́wọ́ fẹ́mi.
Sir, mo láì bẹ́ẹ̀ bí question lọ́wọ́ mi. Ọlá pé mo yẹ rí pé ìdúró tẹ̀mí ń bá mi sọ̀rọ̀, mo rí pé ọmọ ọpẹ́ ni ọlọ́pàá tó já ni. Ṣé mi tí láti help ni o? Oore ni mi ṣe fún wọn, kò sọ di bí mọ́ mi lọ́wọ́ ni o. Ọlọ́run, lóòótọ́ lóòótọ́ mo pàdé ọmọ yẹn rí. Àdó pàdé inú mọ́tò, mo dẹ̀ gbé súnmọ́, bébì mo láìkí ẹ̀, mo fẹ́ máa fẹ́. Ó dẹ̀ sọ mi pé òun ò ṣe, mo dẹ̀ gbá kámú. Ó dùn mí gan-an. Tó gbá ìgbà tí mo ti délé ayé mi, mi ìbóbìnrin sọ̀rọ̀ kó sọ pé òun ò lè gbà, kí ló wá fi kùn? Ṣé kò rí mi ni kò rí kọ́tọ́ ọmọ ọwọ́ tán ni? Ó máa fọ́ ní ṣáà ni.
Are you alright?
I'm sorry, sir.
Are you okay?
Sorry, sir. Bọ̀wá tó yẹ ṣe tiẹ̀ mo yẹ fílẹ̀ ọ̀ka mi lára. Sọ́dún mo kọ̀ tó kọ̀ wá bá mi lé ni. Inú mi jẹ́ ti dùn pé à ṣọmọ ti gbá tèmi ni. Àgbà tó wà sọ wípé à òun ní help me, help me bí báwo. Ó dà báwo ló ṣe mọ̀dọ̀ mo ní kí n gbójú ń bẹ̀ kémi kọ́ mú dọ́dọ̀ dá díẹ̀ ni. Báwo lọmọ òṣèlú mọ́ lé bàbá ẹ̀ mọ̀, ó ṣà ní kí n gbójú. Mo dẹ̀ gbójú gẹ́gẹ́ bí ọmọ Ikò tí bá béèrè olówó òun fún mi. Kò sí kan tí mo béèrè tí ò ṣe fún mi. Lẹ́yìn wípé kó gbà pé ká súnmọ́ ara wa, mo dẹ̀ fílẹ̀ bẹ̀ mo gbójú ń bẹ̀. Nurse mo yẹ gbé lọ́dọ̀ bàbá ẹ̀, bẹ́ẹ̀ yẹ change ẹ̀ mọ́ mi lọ́wọ́. Àjọ wa ń bẹ̀ wọ́n fojú wọn rí o. Wọ́n fojú wọn rọ́ ọmọ wọn o. Tọ́yẹ̀ wọ̀ mọ́ mi lọ́wọ́ pé èmi kidnap ọmọ àwọn, ibo lèmi gbé sí? Ṣé mo jọ kidnapper ni?
Ọlásùpọ̀ àbí?
Bẹ́ẹ̀ ni, Ọlásùpọ̀. Tí yẹn bá long jù ẹ pé Dupsin, máa dá yín lò, Dupsin.
Jẹ́ kó rí ẹ pé kò dẹ̀ gbọ́ mi dáadáa.
Ok, sir.
Mo ní ṣé torí gbogbo nǹkan tó ń ṣàlàyé sílẹ̀ fún mi yìí, ẹ o ti pàdé ẹ̀ rí, o fẹ́ fẹ́, o lọ, ó padà wá, ó wá rí ẹ. Mo ní ṣé torí ẹ̀ ló ṣe kidnap ọmọ ọlọ́mọ tó ń béèrè ransom lọ́wọ́ àwọn òbí ẹ̀?
Ọ̀gá ọlọ́pàá, mi lè béèrè ransom lọ bàbá ẹ̀. Owó kékèké tí mi rí yẹn ó tó mi o, kó kàn má dì. Kó yẹ má sọ pé kò ní wálé náà wálé, kó máa wá lójoojúmọ́ kékèké ẹ̀, á padà di púpọ̀, mi ò kánjú tó yẹn, kí mo fi yẹn ṣe.
Ó dàbẹ̀ ni pé o fẹ́ máa proof kò smart. O fẹ́ máa proof wípé o ní brain disorder. O fẹ́ máa jẹ́ kó yé mi nísìnyí wípé ọpọlọ ẹ ti ṣiṣẹ́ ju bó ṣe yẹ kó ṣiṣẹ́ lọ. No problem. Màá jẹ́ kó yé ẹ wípé station ló wà, ọ̀dọ̀ àwa ọlọ́pàá ló wà. Gbogbo orú case tọ̀dọ̀ yín báyìí, àìmọye irú ẹ̀ tó ti gbé wá sọ́dọ̀ wa. Nígbà tí wọ́n bá tọwọ́ bọ̀ ẹ́ lára, nígbà tí wọ́n bá bá ẹ wí, nígbà tí wọ́n bá jẹ́ kó mọ ohun tí wọ́n ń pè ní iṣẹ́ ọlọ́pàá, I am very sure pé wàá jẹ́wọ́. Màá jẹ́ kó mọ̀ wípé àwọn ọlọ́pàá àmọ̀ṣẹ́ wa gẹ́gẹ́ bí iṣẹ́, ok? Ṣé o ti ṣetán láti jẹ́wọ́ àbó tí ṣetán náà?
Ọ̀gá, mood yìí ti ń change o. Ká bí mood yìí ṣe rí tẹ́lẹ̀ mi lè sọ̀rọ̀, àmọ́ síbẹ̀síbẹ̀ mi ì fọ̀.
Okay. No problem. Sergeant Wale.
Yes, sir.
Please see me.
B.
Kọ́ni náà
Joe, I wan reason something with you.
Now, now.
No. Come on, go. Bismillah. B. Ṣé àtìgbà tá a ti jọ ṣe kíní tá a jọ ṣe yẹn, ọkàn mi ò balẹ̀.
Kí ni àjọṣe?
Nǹkan tá a jọ ṣe náà pé Tẹ́niọlá.
Báwo ṣe ń ṣe báyìí náà?
Kí ni mo ṣe?
Tó bá ti fẹ́ bá mi sọ pé kí ẹ ṣe bí báyìí ti máa sọ ni.
Kò sí tó gbọ́ nǹkan kan tí mò ń sọ, ṣé bí òun ni mò ń bá sọ̀rọ̀? Àtìgbà tèmi àti ẹ ti jọ ṣe kíní yẹn, wo ọkàn mi ò balẹ̀, ara mi náà ò balẹ̀. Tí bá ti sùn báyìí, ṣe ni mo lálàá la àwọn àlá tí ò dáa dẹ̀ ni, ṣé mo dẹ̀ tún rí Tẹ́niọlá nú àlá mi.
Ṣé ò ń ṣe rẹ̀?
Mi ò ṣe rí.
Tẹ́ni wá yọ sí. Ṣé kò lè ṣe pé bóyá òun ò mọ́jú sùn?
Òun mi ò ro nǹkan kan jàre, àlá yẹn gan ló máa ń jẹ́ kí n ro.
Òun kọ́ tá a máa ṣe. Èmi ní bàbá kan. Mo ní bàbá kan.
Bàbá. Ṣùgbọ́n mo gbọ́.
Ṣé fẹ́ máa repeat nǹkan tí màá sọ?
Mo gbọ́ nǹkan tó ń sọ.
Bàbá yẹn gbóná bí nǹkan.
Inú àdúrà.
Ṣé o gbádùn? Ó bàbá tí mo sọ yìí, agbélédáfá ni. Ẹni tó ní tẹ́ni yọjú sí ẹ. Bàbá gbélédáfá. Wo oògùn tí ò bá jẹ́ ní ọ̀dọ̀ wọn, orí ẹ̀kú kan ni.
Tá bá débẹ̀, gbogbo nǹkan tó ń sọ máa stop, ó máa dúró síbi tó bá wà, kò ní yọjú sí ẹ mọ́.
Bàbá kí ló pè?
Àgbèrèdàfà.
Jésù. Jésù.
Hello, elébòlò gbogbo mòwe. Nǹkan tí mò ń gbìyànjú láti sọ fún ẹ ni pé kó o bá mi get ilẹ̀ yẹn síbi tó bá nice. Ṣó ti yé? Ó ti yé ẹ̀kọ́ tí mò ń sọ? Bá mi get ilẹ̀ yẹn síbi tó bá nice. Ṣó ti yé ẹ? Mo fẹ́ ilẹ̀ gidi tó jẹ́ pé ó máa bọ́ sí gbangba. Ọ̀rẹ́ mi kan ni mo fẹ́ rà fún Germany. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ máa mọ bí ṣe máa yọjú sí ẹ. Ẹ ò ní problem tó wó. Ṣó ti gbọ́? Ẹ máa get back sí ẹ. No problem, no problem. Má worry, má worry. Small.
Sà.
Dúró náà. Kí ni problem tó ní ìgbésí ayé ẹ náà? Ò ń jáde lọ nìyẹn o.
Bẹ́ẹ̀ ni, mo ń lọ sí ìgboro nìyẹn.
Ìwọ ń lọ sí ìgboro. Gbogbo bí wájú lé bàbá ẹ̀ dẹ̀ rí báyìí. Wọ́n litter everywhere. See, see, can't you see? Ó dẹ̀ wá ń lé jọ iṣẹ́ kí ló gbà gangan náà? O lápá ò lè fi ṣiṣẹ́. O ò dẹ̀ lè mú broom kó kàn tẹ̀ fi ṣe kí ni kó kàn fi tá kó dẹ̀ kó kúrò ńlẹ̀. Àbí sọ́mọ nìwọ iṣẹ́ àbí ó mọ̀?
Ọmọ ni mi ò torí pé mo sọ fún yín lálẹ́ àná nígbà tẹ́ ń jẹun bíbá yín pé kẹ́ má lè tà lẹ́lẹ́ pé dustbin lélẹ̀. Mo ṣàsọ fún yín. Bóyá tí bá jẹ́ ti dé nìyẹn máa bá máa ṣe o, tí bá ti dé nìyẹn.
Wà á bí ìfún ìyá ẹ̀ ló jájẹ. Ṣé mi lòún fún lẹ́sìn báyẹn? Ó sọ fún mi lánàá wípé kémi má lè ta lẹ̀. Ẹ̀dùn náà, kí ni ṣe wọ́n ọmọ yìí náà? Ṣé mi dẹ̀ ni mo bí wọ́n ọmọ yìí? Ṣé kìí ṣe pé ọmọ àlè ni wọ́n ọmọ yìí fẹ́ jẹ́? Ìfún ìyá ẹ̀ ló dẹ̀ jájẹ.
Ṣèbí mo réyàn fìjọ ni akúkú gbọ́ nínú ìtàn tiyín náà fún ara yín. Ìgbà tẹ́ mọ̀ pọ̀ máa lè ní mí ni mọ́mì mi ráyè yan àlè mọ́ yín lára tó fi wá gbé mi wá bá yín. Ẹ wò, mo fẹ́ jáde náà o.
Mi gbé èmi ò expert àbí èmi slow níyà tí ẹ fi gbọ́mọ àlè wá bá èmi lé. Kí ni kí ni kí ni kí ni kí ló ṣẹlẹ̀?
Ọ̀rẹ́ yín ni, ọ̀rẹ́ yín Kálá ni.
Mo ti sọ fún ẹ pé never in your life má pe ọ̀rẹ́ mi ní kálámọ́. Ṣó ti yẹ bàbá ẹ ni bàbá ẹ ń jẹ́, èwo ni kálá ọ̀rẹ́ mi? Má pe ọ̀rẹ́ mi ní kálámọ́.
Okay, sir.
Kí ló ṣẹlẹ̀ ni mò ń bí ẹ?
Láti last week wọ́n ti mú ẹ̀gbọ́n mi sí police station. Mo dẹ̀ sọ fún daddy pé ká lọ bí wọn àti ọ̀ dá mi lóhùn.
Wọ́n mú ẹ̀gbọ́n ẹ̀ sí police station láti last week.
Bẹ́ẹ̀ ni sir. Bẹ́ẹ̀ ni.
Dáàdì ẹ̀ dẹ̀ mọ̀ sí.
Ó mọ̀ sí o.
Ah, see my life. Irú ayé wo leléyìí? Irú ìgbésí ayé wo rèé? Ní dáàdì ẹ̀ tá a jọ ṣe fàájì lánàá, tá a jọ mu ọtí lánàá, kò dẹ̀ sọ nǹkan kan fún mi. Ah, oh terrible.
Daddy mo ní sọ fún yín torí ọtí tó fẹ́ mu.
Kò ní sọ fún mi.
Mo ní sọ fún yín.
Ok, àkọ́kọ́ lé ẹlẹ́yọ̀rọ̀ lọ náà ká tó wá fàbọ̀ fẹ́ dìyẹ. Ẹ dona police station gbogbo náà mú ẹ̀gbọ́n ẹ̀ sí.
Ṣé ohun tó wà láfẹ́ wá sà?
Láfẹ̀nwá kan ṣo yìí náà.
Bẹ́ẹ̀ ni.
Ládùúgbò bàbá ń jẹ́ bà.
Bẹ́ẹ̀ ni sà.
Kò sí wàhálà. Wo bí DPO wọn àti DCO wọn ọ̀rẹ́ mi ni tó ti yé a máa wá yọjú sí yẹn. Tó bá ti di ní ọ̀la, màá mọ bí n ṣe máa yọjú síbẹ̀.
Ọ̀la yẹn ti pẹ́ jù sà.
Mi gbọ́.
Ẹ jẹ́ ká jọ máa lọ sìn.
Òní bàbá bàbá ẹ̀ wá nǹkan ṣe sí ó ṣe fokùn sí mi lọ́rùn kó máa wọ́ mi lọ. Wọ́n bí jẹ́ kí n sọ kankan fún ẹ, let me tell you something. Bó ṣe wà yìí, ìgbà tí ẹ̀gbọ́n ẹ dáràn, ó wá pè mí, mo fẹ́ lọ bẹ́ẹ̀ gba ẹ̀gbọ́n ẹ sílẹ̀. Tí wọ́n bá lọ ṣe mistake, lè ṣe mistake tiẹ̀ ló máa burú jù o. Ta ló fẹ́ wá pè mí kí n wá gbà wọlé? Ṣé ti yé? Kẹ́ ẹ ronú ara yín, kẹ́ ẹ mọ ọmọ ẹni tí ẹ̀yin ń ṣe. Ó ti gbọ́, àwa wí tán, oríkèmí àti ẹjọ́ máa lọ bẹ̀, fà mí kí n máa lọ. Má jẹ́ kí n sọ̀rọ̀ òdì sí ẹ o. Tó ti yé, bye bye. Ẹ ó dẹ̀ lè fokùn wọ́ mi sìn kó oníkájọ máa lọ. Torí mi ò ní nǹkan tí mo fẹ́ ṣe. Bàbá òfò tẹ ní tí ò lè yọjú kó tọ́jú ọmọ. Tó ti yé, tó lè lọ pé bàbá ẹ kó sáré jọ̀nàjọ̀nà lọ bá bàbá ẹ. Ó dẹ̀ rò pé kò kàn tí ẹ mú mi kó kì mí. Ẹran bí ọ̀rẹ́ ló pé ni. Ẹ what's wrong with you? Ah, ó ga o, èèyàn máa gbọ́dọ̀ ṣọ̀rẹ́ ní o. Wo ìwọ sọ ẹ súnmọ́ yẹn, wàá débi wàá wá bá mi, wàá mọ orú bàbá tó nílé ní. Ṣé o ní ò gbádùn ni?
Bàbá wèrè lẹ́ni tó ní fóònù yìí o. Ó ti kó pattern sí picture pattern, WhatsApp pattern. Ah! Kí mo lè ṣe o? Màá fẹ́ kọ́ lo gbowó orí fóònù náà, gbogbo 15 màá kọ́ lò. Tí n bá wá lò tán, màá format, màá wá yọ SIM yẹn, màá yọ dànù, màá kí tèmi sí i. Ah! Rọ́kọ̀ mi, ọpọlọ ti pọ̀ jù. Èmi gangan náà pè lọ́pọlọ, ọpọlọ ti pọ̀ jù. Ajé.
Mo ń lọ kíní báyìí, màá yọ, màá kọ́, màá format wèrè, màá sọ di empty.
Kí ló ṣẹlẹ̀ sí mi tó wọ́n lọ? Ẹ́
Ọ̀gbẹ́ni, ṣé na only you dey this place ni? You don dey, you just dey disturb person kan ní wàrà ó ní wàrà ó dá nìkan rújọ. Mi ò fọ́ o, mi ò fọ́ o, mi ò fọ́ o. Máa gbá ní blow lẹ́nu sí o, àná mi ò, èmi ní wèrè, mi ò gbádùn o. O gbọ́ mi o.
Wọ́n kí kò ṣe fún ẹ náà.
Ìwọ láriwo gan-an. Kí láriwo gan-an? Kí ló dé? Kí ló pariwo? Ó ṣe ní ṣẹgbẹ́ ẹ̀ ní lẹ́yìn òun ṣẹgbẹ́ ẹ̀. Ó ti pẹ́ ń bì. Ariwo ń pọ̀, mi ò kó wèrè jẹ́ o. Lẹ́ ń pariwo, kí ló dé?
Ẹ wá aṣẹ́ ìbejì ìyá wèrè ni. Ẹ̀rẹ̀ wá mú sáré rẹ̀ ní kó má ronú. Tí ó bá ronú, kí ni kó wá rò? Bọ̀bọ̀, ronú tó ti yẹ ẹ. Ronú, tó bá ronú, o ò lè jáde ibi tó wà yìí. Tó ti yẹ ẹ. Bó ṣe ń ronú òun ni wàá fi jáde. Nígbàgbọ́ pé wàá jáde ibi tó wà, mo wà lẹ́yìn ẹ.
Òjò ló kọ́ eré pọ̀ wá. Ó kọ́ eré pọ̀ wá ní ẹ̀ ṣá.
Má dá wọn lóhùn jàre bọ̀bọ̀.
Èmi.
Má dá wọn lóhùn. Má dá wọn méjì lọ, wá mú ẹ sáà. Ọmọ kò níyàn, èmi wà lẹ́yìn ẹ o. Ọlọ́run, mo wà lẹ́yìn bọ̀bọ̀. Ọmọ ìyá mi lè lé ọmọ àǹtí mi.
Ẹ jó para ẹ̀, jó para ẹ̀, jó para ẹ̀.
Èwo ni tó bá ara ẹ bọ̀bọ̀ wá nígbà wo máa jáde bíbá ẹ.
Ẹ kí ni nǹkan tó ń surprise wọn nínú gbogbo nǹkan tó wà ní ẹ̀?
Kí ni ẹ̀ surprise me? Gbajúmọ̀ kí ni à ń ṣe ọmọ ẹ wá ní sẹ́wọ̀n. Ó dẹ̀ mọ nǹkan tó fẹ́ ṣe sí. Ó dájú díẹ̀ o.
Ọmọ wà níṣẹ́ owó mi ò dá mọ́ nǹkan tó yẹ kí n ṣe sí. Kí mi náà lọ síra mi mọ́ sẹ́yìn. Now, sẹ́yìn lásán ló ń sọ yẹn o. Jẹ́ ká gbà pé wọ́n mú ọmọ. Ọmọ wa gbàbẹ̀, ó gbàbẹ̀ ní prison. Láyé parẹ́ ni. Òun máa ló máa dé wóbí. Lọ́hùn tó bá pẹ́ mẹ́ dáadáa torí ẹ̀ bá ná lé. Àsìpé lágbólé wa wọn kò lè má fagbó. Tó bá jẹ́ pé wọ́n ń fún nígbó steady steady lọ́hùn tó ń fà á ní time to time, ó ti yẹ. Tó bá jáde, ó lè rí mi bí bàbá òun. Tó bá dẹ̀ tó jáde, ó lè disown mi. To hell with her, sorry, to hell with him.
Ẹ tó bá illiterate ní ẹsẹ̀. Illiterate ń dààmú ẹ gbọ̀ngàn ló jẹ́ kó mọ̀ nǹkan tó ń ṣe.
Ẹ o mọ nǹkan tí ó yẹ.
Ẹ kí ni òye mi bẹ́ẹ̀?
Ẹ apá ti rá àbí kí la máa ń kí ẹ̀yìn.
Ok, máa kọ̀rẹ́ tiẹ̀ láìpọ̀ ìgbà pé kì í ṣe apátira apágún pọ̀tẹ́ one one
Ẹ apagun pọ̀ tẹ̀ mi mọ̀ bóyá wà ló belong sí o.
kó dẹ̀ máa fi original sí lẹ́yìn.
Original.
Bẹ́ẹ̀ ni, one apágún pọ̀tẹ́ one original.
Apagun pọ̀ tẹ̀ original. One. One. Original.
Ìyá
Wáyé pé ya original ló ń jẹ́ apagun pọ̀tẹ́ one original.
ìwọ ló mọ ìyá tó ń bá ẹ tó sì yẹ tí mò ń bá ẹ sọ ní kó listen.
Now, ṣé o fẹ́ gbọ́ tí mo fẹ́ sọ gangan? Sórí lóòótọ́ ni mo sọ pé amúgbó kì í parọ́. Àwọn tó bá ti testify, tó bá mọ̀ ń pa ẹ̀, wá mọ̀ pé èèyàn tó bá ń fa gbó kì í parọ́. But ọmọ yẹn ti gbé gbèsè kọjá yìí ẹ̀.
In what way?
Ó ti break the rules family mi. Now, látìgbà tí mo ti gbọ́jú mọ́ grandpa tèmi, ọ̀ṣáṣá ni wọ́n máa ń fa gbó, wọ́n máa ń fa gbó ni. Ẹ̀ now, nígbà tí popsi mi tí mo gbọ́jú mọ́ wọn, àwọn náà máa ń fa gbó. Now, ibẹ̀ lèmi ti inherit igbó fífà.
Igbódìran lẹ̀ jẹ́ nìyẹn.
Ẹ̀ igbó la bí ọmọ fẹ̀mí ṣòfò, mo sọ fún ẹ now.
Orúkọ gidi.
Yes now. Ọmọ wèrè tó jẹ́ Dupsin, ó mú ọwọ́ mi, mo ní kárí láì ọmọ kọ nítorí mú yẹn òun gangan lọ́nà. Now, ó dẹ̀ ti ń fa nǹkan jẹ́jẹ́ jẹ́jẹ́, tó bá lọ, á lọ rí, á bọ̀ rí.
See your life.
Nígbà tó yá, ó bẹ̀rẹ̀ sí cross the border. Kí ló ṣe ni pé ọmọ wèrè yẹn mi mẹ́rin tó kọ́ SK.
What a fox is. See me.
Dupsin, mo ti ń ka SK mọ́ lọ.
SK.
Dupsin, mo ti ń ka mólì mọ́ lọ.
Mole.
Yá. Dupsin kan náà, mo ti ń ka Colorado mọ́ lọ.
Colorado.
Yes. Pàápàá jùlọ, àwa kò gbogbo ẹ̀ pọ̀ nígbà tí èèyàn fẹ́ mú mi gọ́ta.
Okay.
Now, ọwọ́ gọ́ọ̀mẹ̀ntì kàṣẹ. Ó kidnap ọmọ yẹn tó tọ̀.
Okay.
Ó kidnap ẹni. Ó àṣé mo fẹ́ tàn yín.
Okay.
Now, mo gbé ìrọ̀ ọkọ mi ní kó máa succeed.
Go ahead.
Ọ̀ká ló succeed ni. Èmi ni màá kọ́kọ́ jáde pé mi ní pọ̀ sí ẹ̀. Ìyẹn ní ẹ lè máa fi jọra méjèèjì tá a máa jọ rí, tá a máa jọ ṣáì.
Ìyẹn tó bá sọ sí ìdí àbí.
Ọ̀gá ló succeed ni. But ìgbà tó yíwó lọ́wọ́ yẹ, mo dà sí wáyé. Mo dà sí wáyé sí rẹ̀ sọ̀rọ̀ mù.
Kala.
Ẹ̀hẹ́ má rẹ̀ rìn.
I regret choosing you as my intimate friend.
Ìwọ.
Ọmọ àdúgbò wo nìyẹn?
Clever illiterate ni ẹ. Yes.
Wàá sọ pé Clever J. Sórí Clever J.
Clever J kò
Wèrè ọmọ tó bá wèrè kọrin dànù. Ìgbà tí Clever J jáde, Clever J kìíní tẹ̀lé straight ní kànga.
Onímukúmu rárá, alámùpara rárá. Gbogbo ẹni tó mùmukúmu àrírí kúrí o.
Àgbáyé ọmọ rẹ̀ gan tó bá gbọ́ sí kànga, kọ́mọ̀ kànga kàkàkà kànga kànga kànga.
Onímukúmu rárá,
Tó jẹ́ fi ju pápá ju pásí.
Ẹ pápápápá ju pa pápápápá ju pa sí kànga kànga ó kànga ó sí kànga.
alámùpara rárá. Gbogbo ẹni tó mùmukúmu
DPO, mo máa tí mo sọ, mo mọ̀ dáadáa ni. Dábàá wá ń gbà wọn lórí burúkú kan láàyè wípé kọ́ máa wá dá sọ̀rọ̀, òun burúkú gbà mí o.
Daddy, Daddy, I'm here, look at me.
Ẹni tó gbé mi lọ́mọ tó kidnap ọmọ tèmi, ó tún wá fẹsẹ̀ ara ẹ̀ rìn wá ló fẹ́ máa lo gbogbo fún mi. Ẹ má jẹ́ kókó làkàtà yìí o.
Daddy, ẹ wò mí náà, èmi rèé. Ṣùgbọ́n mo kókó ń pa ẹ̀, olórí mi lásán ló jẹ́.
O tí máa sọ fún yín ni mo sọ fún yín, ẹ gbọ́dọ̀ jẹ́ kókó làkàtà yín. Bó bá kó làkàtà yín, tó bá kó làkàtà yín, ẹ wo ẹ dá mi padà síbi tí mo ti bọ̀. Mo mọ láti ìgbà tí mo wà léwé o. Òun irú kan bá yóò lè ṣe bí o fún ara mi ni màá ṣe dàgbà ara mi o.
Daddy, Daddy, ẹ wò mí, èmi rèé.
O tí máa sọ fún yín ni mo sọ fún yín yẹn, ó di gbẹnu, ó di gbẹnu.
Daddy, ṣùgbọ́n mo kókó ń pa ẹ̀.
Ọmọ mi dẹ̀ rìn jáde mi ò dẹ̀ rí ọmọ mi, mi ò rọ̀ ọmọ mi, olórí burúkú ẹ̀ dẹ̀ kidnap ọmọ mi, mi ò rọ̀ ọmọ mi.
Daddy, Daddy, look at me. Daddy, wò mí. Èmi rèé.
Ṣàràfà! Ṣàràfà!
Bàbá kàwọn kàwọn olówó orí mi Àkànjì. Inú mi kàn máa ń dùn ni, mi ò ṣí ayé wa pò fẹ́ mi rárá.
Obìnrin, obìnrin, ah, ọ̀rọ̀ yín ẹ àwa ti mọ̀ pé ẹlẹ́dẹ̀ nìyín. Ibi tí èèyàn bá ní ẹ má rìn sí, ẹ rìn síbẹ̀. Bẹ́ẹ̀ bá tún rìn síbẹ̀ náà, bí èèyàn bá ń fọyín, ẹ máa dọ̀tí. Bàbá ń kọ́ báyìí, ẹ máa parẹ́. Bàbá ń kọ́ báyìí, ẹ máa parẹ́. Àti pé kọ́lọ̀ mọ́ fowó gbẹ̀yìn lọ́rọ̀ ẹ̀dá ni. Kò sí kí náà fi sọ pé obìnrin, owó ni, owó ni, owó àti thyroid. Kọ́lọ̀ mọ́ fi nǹkan kan gbẹ̀yìn lọ́rọ̀ yẹn. Bí èèyàn bá tún ní thyroid tí ò lówó, thyroid òwò máa bá thyroid jà, yóò máa lọ bá àwọn olówó. Tó lówó náà bá tún lówó tóun ò ní thyroid, á máa gbowó, á tún máa lọ sọ́dọ̀ àwọn ní thyroid.
Ìwọ ló mọ̀.
Kọ́lọ̀ máa ṣàánú yàn ní ó nù o.
Kò sí bọ́kọ àti àìbó ṣe máa wà tán ní ìjà. Gbogbo kùdìẹ̀kudiẹ wa tó tajọ ṣe, mo yọ̀ǹda ẹ̀, mo fojú fò.
Àwa ò tiẹ̀ máa gbójú ni. Tí ajé bá wá tó ní ajé bugbájẹ, kí ló dé tá à ní tọ́jú ìyàwó, tá à ní tọ́jú ọmọ? Àmọ́ gbà tó bá kú díẹ̀ káàtó náà, gbogbo ìgbà kọ́ ni ọjà ń yá. Gbogbo àwọn táwọn ta pósí gan kò ń ṣe gbogbo ìgbà ní ọjà wọn wá. Àwọn dókítà gan kò ń ṣe gbogbo ìgbà ní wọ́n kọ́lọ́ ń ṣàánú wa ni. Wọ́n ní lójoojúmọ́ làwọn èèyàn ń kú, àmọ́ kò ń ṣe gbogbo ìgbà ni kò ń ṣe ojoojúmọ́ ni wọ́n ń bò wọ́n mọ́lẹ̀. Àwọn míì ń lọ mọ́ṣúárì, àwọn mọ́ṣúárì sì rè, àwọn náà wá ẹni tí wọ́n wá ẹ̀ ń bá mu kọ.
Bẹ́ẹ̀
Àwọn ẹlòmíì tán bá ti ń kú báyìí, ẹsẹ̀kẹsẹ̀ wọ́n ti wọ́n wọn lẹ́ni pàràpàrà, ó di inú ilẹ̀ ibì.
àwọn ò wá ní àwọn ò ní pinnu ẹ̀.
Àbí
Ọlọ́run á máa bá mi fún ẹ ṣe. Wàá máa wo jẹ́ àfihàn lẹ̀.
àbí jàre.
Ọ̀gá, mo sọ fún ẹ wípé ọmọ ẹ̀gbọ́n mi wọ́n já wọn kó wọn lọ station.
Ah, ó sọ bẹ́ẹ̀ ló tọ́ o.
Nǹkan tí mo bá bọ̀ ọ̀tọ̀ tún ni o. Nígbà tí mo dé station, ó níta ni mo rí.
Ta ni?
Ṣùpọ̀.
Ṣùpọ̀. Ah, tó ti ń ṣiṣẹ́ ọlọ́pàá ni.
Kò ṣiṣẹ́ ọlọ́pàá o. Wọ́n lù ú débi wípé tó bá rí Ṣùpọ̀ ò lè dá.
Wọ́n lu Ṣùpọ̀ kẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Kí náà sọ pé ó ṣe?
Báwo lèmi ṣe fẹ́ mọ̀? Ọ̀tọ̀ nìkan tèmi bá lọ, ṣé kí n máa béèrè nǹkan tó ṣe?
Ah, irú nǹkan báwọn náà kò tí pọ̀ jù kí wọ́n náà béèrè pé ah, kí ni nǹkan tó ṣe?
Ó ṣe ní kí n nìṣó bẹ́ẹ̀ kan gbá mi sínú sẹ́ẹ̀lì. Mo mọ̀ pápá ẹ̀ ládùúgbò ni, ìtọ́ ẹ̀ mo ṣe ní sọ fún
Ọ̀dà wo ó bà ní kò tí ì bàjẹ́. Ṣé police station sá ló wà?
ẹ. Police station.
Mo sábà wọn lè ná ju nínà lọ, wọn lè pa. Èmi ò lè jẹ́ kí yìnyín wá bá fàájì tèmi sì jẹ́ lọ́wọ́, torí tó bá ti ṣe tán sí báyìí kọ́ máa ní ìsọnù lé, torí mo ti plan ẹ̀ lẹ̀ lé ní pé lẹ́ni màá yín ẹ̀ ní gbangba.
Ẹ kò sí wàhálà, nǹkan wà lè fún ẹ, ọwọ́ mẹ́rin la máa ṣe.
Ẹ́ 4 gig. Ah, network tó fast jù nù.
1, 2, 3, 4.
Mẹ́rin.
Bẹ́ẹ̀ni, àì máa ṣe.
Mọ́kàn rò pé bóyá lè ta wọlé tí màá ti wákàn wákàn wákàn. Mi ò ní ti wákàn wákàn. Màá máa yí ibi sí àárín ni, màá rọra máa yí ibi sí àárín ni, màá lọ sọ́tún, màá lọ sósì, màá lọ sáàrin, màá kàn jákẹ́ ní ìpàkà.
Èmi gan wà ní fún ẹ, ó yá níṣòro.
Ẹni tó bá gbọ́ tó ń sọ ní ìsìn báyìí, wọn ò ní mọ̀ pẹ́nu ló ń lé. Torí tó bá ti wọlé báyìí ní ìsìn ló bẹ̀rẹ̀ ríngì tónu. Yéé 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 ẹ gbà mí o. Tèmi gan máa wò pé irú ríngì tó wo ni pé gbẹnu sọ̀hún gbẹnu sọ̀hún láì jẹ́ pé àwọn ajílẹ̀ yẹn fẹ́ wọ wọ́n fẹ́ wọ studio sí soundtrack.
Ẹ jẹ́ owó kòtò ayé àgbàyà òṣì.
Ẹ ẹ
Wàhálà ló kó rẹ̀ sí.
kò sí wàhálà.
Ṣáàjẹ́ amúkùnjẹ́ àmà lọ.
Ẹ kò sí wàhálà.
Alájàalẹ̀ ó dé. Ta ló sọ fún ẹ pé mo bá wọn gbẹ́ ní wá? Kúrò ń bẹ̀, mi ò wá ṣeré rárá. Ẹni bá dúró, afaragbóná, alájàalẹ̀ ó dé. Fímọ́ lakalaka, fímọ́ lògbòlògbò, ẹ̀rú púpọ̀, wọ́n yẹ pa fagídígbẹ̀lẹ̀, fagídígbẹ̀lẹ̀, alájàalẹ̀ ó dé. Alájàalẹ̀,
In fact, ní ọdún náà lọ́hùn, mi ò sí àrán mi ọdún yìí. Ìgbà tí mi máa dé ni àwọn ará mi sọ fún mi pé àwọn ọmọ ọ̀tá kan o, wọ́n wá o, wọ́n wá bá bàbá o, àwọn pa bàbá sílé o. Ọ̀rọ̀ yẹn gan rú mi lójú. Kí ni máa wo àwọn ọmọ ọ̀tá burúkú tá à ń sọ yìí, àwọn ọmọ tí bàbá ń ṣiṣẹ́ fún jù ní o. Níbi táwọn èèyàn burú dé o. Ah, ẹ wò ó ní agbára, bàbá ti lọ.
Ọ̀yà kò sí bó ṣe lè wù kó rí, ikú lòpin ohun gbogbo. Àtẹni kábàámọ̀, àtẹni ìkábàámọ̀, àtẹni ṣe ní ìsìn tí ìmọ̀ tó máa gbẹ̀yìn òun. Ikú lòpin ohun gbogbo. Àtẹni ṣe dáadáa, àtẹni ṣe burúkú, àtẹni tí orógbà, àtẹni tí ò. Ikú lòpin ohun gbogbo. Máa lọ tí ẹ ṣe.
All right, sir.
alájàalẹ̀ ó dé. Ta ló sọ fún ẹ pé mo bá wọn gbẹ́ ní wá? Kúrò ń bẹ̀, mi ò wá ṣeré rárá. Ẹni bá dúró, afaragbóná, alájàalẹ̀ ó dé. Fímọ́ lakalaka, fímọ́ lògbòlògbò, ẹ̀rú púpọ̀, wọ́n yẹ pa fagídígbẹ̀lẹ̀,
Iná lójú iná lẹ́nu abèṣù láyà. Èmi alájàalẹ̀.
alájàalẹ̀.
Lẹ́mi alájàalẹ̀.
Ọkùnrin wàwà wowó, ọkùnrin wòwò wáwá, ọkùnrin tó gbalẹ̀ lájò tó tún gbalẹ̀ nílé, ó gbalẹ̀ káàkiri àgbáláyé.
Kò ní dáa fún ẹ.
Àṣẹ.
Ayé yín máa bàjẹ́. Wí ẹ má padà yàwé. Ẹ ṣoògùn ayẹta fẹ́mi, ẹni bò ò ní ràn mí kò ní ràn àwọn ọmọ mi.
Skipo àti Kapo ti jẹlẹ̀.
Àti pa. Bàbá yẹn fà kọ yìnbọn yẹn ni, ó ní pẹ́.
Ọlọ́run.
Ó dẹ̀ pa mí lọ́mọ méjì dànù torí Ọlọ́run. Ọmọ méjì dànù Ọlọ́run.
Bóyá wọn mọ ìgbé wọ̀ ni o, bóyá wọ́n dalẹ̀ ẹ̀fà ni, kò lè dédé ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Wọ́n jẹ́ wọ̀ ni, wọ́n jẹ́ wọ̀ ni.
Wọ́n jẹ́ wọ̀ ni. Èèwọ̀ tí wọ́n wá jẹ yẹn ló máa fi bàyè yìí jẹ́. Ẹ̀yin ṣoògùn ayẹta fẹ́mi ẹ̀ẹ́dẹ̀ àǹtí èèwọ̀. Kò sí àǹtí èèwọ̀ lára àwọn ọmọ tèmi. Kò wá sí wàhálà o. Bó ṣe lè wù kí wọ́n jẹ́ èèwọ̀ tó, ó ní ìjà àwọn la fi pa àwọn ọjà ìní máa fi fún ẹ lọ́rùn pa. Mi ò wà bí wàá ṣe nǹkan tó bá gbìn, tó bá gbìn, tó bá gbìn.
Ní sùúrù àwọn ọmọ yìí.
Alájàalẹ̀ ṣe pẹ̀lẹ́ nítorí ọ̀la, torí ẹnìkan o, nítorí ọ̀la o.
Mo fún lọ́rùn pa.
Ṣe pẹ̀lẹ́ nítorí ọ̀la o, torí ẹnìkan o, nítorí ọ̀la o.
Mo fún lọ́rùn pa.
Ohun abáṣe lẹ́ni ìtàn ní bọ́dọ̀lá o, torí ẹnìkan o, nítorí ọ̀la o.
Ó gbẹ̀mí lẹ́nu ẹ̀. Ẹ ẹ.
Òní tí rí ọ̀la òní bẹ́ẹ̀ ló mú babaláwo dífá ọ̀rọ̀ rú, torí ẹnìkan o, nítorí ọ̀la o.
Àṣù máa dà báyìí.
Ọ̀la, ọ̀la, ọ̀la kò má pẹ́ mọ́ rárá, torí ẹnìkan o, nítorí ọ̀la o. Alájàalẹ̀ ṣe pẹ̀lẹ́ nítorí ọ̀la, torí ẹnìkan o, nítorí ọ̀la o. Alájàalẹ̀ ṣe pẹ̀lẹ́ nítorí ọ̀la, torí ẹnìkan o, nítorí ọ̀la o.
Morning, sir.
How are you?
Fine, sir.
Alpha.
Sir, mo ní kí wọ́n á sọ fún yín pé Gbogbo formation details tá a nílò lórí ọmọ Tẹ́níọlá tó miss yẹn, gbogbo ẹ̀ pátápátá tó wà lárọ̀ọ́wọ́tó wa, sir. In fact, ibi tí abadé ni pé ká kọ̀ lọ sọ́dọ̀ àwọn network provider yẹn, ká lọ get gbogbo details àwọn calls àti messages tó wọrí fún yẹn nìkan ló kù. So àwọn ní ká gba permission látọ̀dọ̀ yín ká tó carry out operation yẹn, sir.
Well done, well done.
Okay, sir.
Ẹ kúṣẹ́. Inú mi dùn pẹ̀lú gbogbo nǹkan tí o sọ yìí.
All right, sir.
Ó mìn pé ẹ ti ṣiṣẹ́ yín gẹ́gẹ́ bí iṣẹ́ nìyẹn.
Yes, sir.
But kó tó di wípé ẹ lọ sí ọ̀dọ̀ àwọn network providers yẹn, ẹ make sure wípé ẹ kọ́kọ́ wá rí mi ná.
Yes. All right.
Gbogbo àwọn nǹkan tó yẹ kébi náà ṣe, màá lè ṣe. And I want you to know something.
Okay, sir.
Ṣe rí bọ̀bọ̀ tá à ń track yẹn?
Yes.
You have to be very careful lórí ọ̀rọ̀ ẹ̀.
Very, very.
Because tí ẹ bá ti lọ lera mọ́ jù tàbí ẹ ti jẹ́ kí nǹkan yẹn le kókókó, ẹ ti rush ara yín jù lórí ẹ̀.
Okay.
There's going to be an issue because bọ̀bọ̀ yẹn lè sá lọ. Fine, tó bá tiẹ̀ ju fóònù nù, a lè rí fóònù yẹn later, but òun fúnra rẹ̀ a ò ní rí, kò dẹ̀ ní help nǹkan tá à ń ṣiṣẹ́ lé lórí.
Yes, sir.
Okay?
Yes.
So ẹ make sure wípé ẹ ṣiṣẹ́ yín gẹ́gẹ́ bí iṣẹ́.
All right, sir.
Okay.
Thank you, sir.
All right, my brother. Okay, take care.
Mo ní ẹ farabalẹ̀. Nǹkan tẹ́mi ń tún àtọ̀ fún yín, ẹ yẹ kó yé yín.
Ẹ jọ̀ọ́, ẹ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀.
Ṣe é pé àárọ̀ fáńdù àbúrò yín, right? Aha. Ó yá, ó yá, ó yá.
Ayé mi.
Bọ́ sílẹ̀, kí ló ṣe ẹ́ tó ń ṣe báyìí? Ṣe bọ́kùnrin ni ẹ́?
Ó mọ kọ́kọ́.
Ah, fara ẹ balẹ̀, farabalẹ̀.
Ẹ jọ̀ọ́.
Yes, sir.
Nǹkan tẹ́mi ń bi ẹ ní kò jẹ́ kó yé ẹ. Bóyá sọ fún mi yẹn náà, ọ̀dẹ station kò kọ statement máa wọ̀ ni. Nǹkan tó ṣẹlẹ̀ rèé, ibi tó ti rà á.
Ṣé fóònù mi ni?
Bí bẹ́ẹ̀ jiyàn tèmi ni pé dé station kọ statement, báyìí mo ṣe rà o, bí báyìí mo ti rà o. Receipt dà, ó represent.
Ọ̀gá ọlọ́pàá.
Yeah.
Ẹ dákun o, ẹ dákun ọ̀gá ọlọ́pàá. Mo ti ń bẹ́ ìbò látòkè ẹ̀gbọ́n mi náà ni. Ẹ dákun, àbúrò kan ṣo tí mo mà nílé léyìí, ẹ má wáyé mi níran. Ẹ̀gbọ́n náà jẹ́wọ́.
Kí bàrà àbúrò yìí nà, ẹ wo ohun tó ṣe, ẹ tọ́mọ ìyá yàrá.
Ah, dádì wa.
Ẹ farabalẹ̀, ẹ àti iṣẹ́ wa làwọn ṣe. Ẹ gbogbo nǹkan tó lẹ̀ ká ṣe, òun là ṣe. Mo ti bí ta ló ní fóònù, ó náà ló ní fóònù. Fine, fóònù ṣáà ní lálẹ́ kò ní ilé. Á níbi tó ti rà, ìyẹn lèmi sọ pé kó tẹ̀lé wá dé station, tó bá dé station, for segment, tó bá ti wọ ókè wá, á máa padà bọ̀ lé, kò sí wàhálà.
Àǹtí mi, mú mi lọ.
Ẹ wo àǹtí, ẹ farabalẹ̀.
Ẹ jọ̀ọ́.
Ẹ ṣe rí Rimọ̀tẹ́lẹ̀ station là ń gbé lọ́bẹ̀ ní division 2. Ẹ wá wò ó bẹ̀. Kò sí wàhálà, oya, let's go.
Àǹtí máa kọ́ mú mi lọ.
Ẹ jọ̀ọ́.
Àǹtí mi, àǹtí mi, àǹtí mú mi lọ. Àǹtí mi, àǹtí mú mi lọ.
Bá mi o.
Rọ́kàn mi.
Sir.
Ìwádìí tá a ṣe jẹ́ kó yé wa pé ìwọ kọ́ ló ní fóònù ẹ̀ àti pé o rà á, níbo ló ti rí?
Yes, sir. Níwájú ọlọ́ọ̀tẹ̀ èèyàn kí n jẹ́wọ́. Ọjọ́ tí mo ń lọ síbi iṣẹ́, òní mo rí fóònù yìí. Àti mo wá rí i, mo wá yọ síìmù bẹ̀ kúrò pé kí n máa lo fóònù, mo dẹ̀ sọ síìmù yẹn nù.
Orí fóònù yìí ni àbí?
Bẹ́ẹ̀ni sà.
Kí ló dé tó mú lọ sí the nearest police station tàbí kó mú dání débi pé ẹni tó ní máa pè ẹ́? Wọ́n á dẹ̀ sọ fún pé iye báyìí ló fẹ́ gbà á fún ẹ. Instead tó fi wá yọ, níwọ̀n ìgbà tó ti yọ síbẹ̀ ní ẹ kúrò tó fi tiẹ̀ sí, ó ti dolè ní ẹ tó fi tiẹ̀ síbẹ̀ o.
Kò rí bẹ́ẹ̀ ló bá mi sà.
Ó lè ní ẹ tẹ́rù bá bá ẹ ò ní yọ sí nǹkan mẹ́. Ó dà, àwọn nǹkan tí ò yẹ mo fẹ́ kó yí ẹ báyìí. Sórí ẹni tó ní fóònù yìí, a sì ń wá àti rí.
Ọlọ́run jẹ́ ká rí sà.
Ọlọ́mọ ayé kárí. Àmì kò sí wàhálà. Sórí to worsen the case, bàbá ẹni tó ní fóònù yìí ti yarí fún wa wípé a gbọ́dọ̀ wá ọmọ nǹkan.
Ayé mi.
Tó bá mi tó ń pè lálájà alẹ̀.
Ayé mi ti bàjẹ́.
So ṣé wọn kọ́ wà tó tún fẹ́ sọ fún wa kí ló mọ̀ pa fóònù gangan?
Mi ò tọ́jú ọ̀gá ọkọ̀, mo ti sọ fún yín ní pé mo rí yín ni mo wá yọ sí mo fẹ́ kúrò. Bẹ́ẹ̀ni sà.
Mo kàn yọ fún ẹni, ìbí ló máa wà tá a máa fi parí gbogbo kéèsì. Ọ́físà!
Ayé sà.
Ọ̀dà báyìí, ọ̀dà báyìí, ọ̀kárẹ̀. Ẹ má rọra o. Ẹ lọ́sìn ń lọ lọ́rùn fẹ́ lọ́rùn fẹ́. Èló lówó mi?
Ṣé báyìí tó lọ́rùn yẹn?
Kí ni a sọ kankan? Ńgbà.
Èwo lélẹ̀? Ṣé ẹ mọ̀ bí tí mo ti ń gbé yín bọ̀ ni? Èmi lè wá lọ múlé mi lọ. Owó yín kọ́ lélẹ̀ bàbá. Ẹ dẹ́ ẹ gbà.
Nbò ní olówó mi lọ́wọ́ o.
Ẹ máa ní o. Ẹ mọ̀ bí tí mo ti ń gbé yín bọ̀, ìyá bí tí mo ti ń gbé yín bọ̀ lọ́wọ́ yẹn.
Àbó bó ló ṣe ń sọ̀rọ̀ báyìí náà.
Ẹ wọ ẹ fún mi lówó, owó yín kọ́ ilé mú.
Sọ́ọ̀lù mi ni è.
Mi ò lè lù yẹn, iṣẹ́ ni mo wà.
Èló lọ́wọ́ fẹ́ gbà báwọn?
Eyín kan lówó yín.
Kí ni ń jẹ́ yín kan?
1,000 ni.
Rárá, òkú ló gbé ni è. Ẹdùn ní kí ni máa sẹ̀yìn ọmọkùnrin ẹ̀ sọ́kù ló gbé ni.
Bàbá ẹ wọ ẹ fún mi lówó mi, mi ò fẹ́ wàhálà o, ó ti yé yín.
Àsọ́wọ́ àná mi ni.
Mi ò lè sọ.
Sọfẹ́ náà mi ni.
Fine daddy. Handsome and beautiful.
Ọ̀kadì ìjàde yọ̀ dà fún ọ.
Bàbá ẹ fẹ́ mi lówó náà, ẹ kó tó máa.
Wèrè ní ẹni tó ya wèrè ni. Ẹ bàbá tèmi kí ló ṣe kí ló kúrò wá lóhùn.
Ó gbé mi ní
Ẹ̀gbọ́n mo gbé wọn lérò ni.
Ìta ọ̀kan láwọn ló ti gbé mi o, lóyà yín o. Lọ́ba ní owó tí mo fóun ò tó.
Bí mo ti gbé wọn wèrè ni tó ní fọ́tò àgbàlagbà lé ni.
Yọ̀dà fún
Bàbá àgbàlagbà ní village. Bàbá mi tún gbẹ, má jẹ́ gbọ́ wèrè.
Abúlé alákàmbí.
Wà ní fọ́tò owó lọ́wọ́.
Ibi oríta talákà yín àyè ló ti gbé mi o.
Bí mo ti gbé wọn, ó kọjá àbí tí wọ́n dárúkọ yẹn gbọ̀ngàn. Bọ̀ mú àwọn ajébírí ìsìn, ọba mú 100 naira mi lọ́wọ́, ẹ̀tún tó jẹ́ kó máa lù lórí owó mi.
Tuale.
Ẹ̀gbọ́n ẹ.
Ní sùúrù ọ̀bọ̀lẹ́ burúkú náà ni tó ní fọ́tò àgbàlagbà lẹ́ni. Tó bá ń tẹ́gbàlagbà wọ́n ní káwọ́ lọ́wọ́. Awólọ́wọ̀ láti 1980 90, àwọn bàbá ìlú wà pẹ̀lú Awólọ́wọ̀. Wọ́n yẹ tún wà ní sí iná tó tún máa dúpẹ́ ni. Tó yá wèrè ni tó mọ́ ọmọ ni. Wọ́n yẹ èlò ní fẹ́ gbà lọ bàbá.
Eyín kan ló ẹ̀kọ́ fún mi, wọ́n wá lọ fún mi lọ́dẹ̀ náírà.
Oya bàbá mi. Oya bàbá mi.
Èmi ò lówó mi lọ́wọ́ ọmọ kò sì sọ fún mi tẹ́lẹ̀ tẹ́lẹ̀ o.
Ẹ bàbá still on still. Ó ní pé 1,000 ló yẹ kẹ́ fóun rẹ fóun lọ́dẹ̀ náírà.
Ọ̀dà àmọ́
Eyín kan ló fẹ́ gbà. Ẹ tó tún gbọ́ yẹn.
Mi lè dáhùn yẹn o, mo kàn gbé yín ṣá.
Ọ̀yá ó ní kò má bínú.
Má bínú, má bínú, n ò lò
Ṣé má bínú o?
Ṣé má bínú mo fẹ́ lọ fi dìde fún àfọ́gá mi?
Bàbá mi tó ṣe ìwà jìyà. Ìtọ́ yìí kí ni ẹ tó bá gbàgbà tó pa gbàgbà lè ó máa padà ṣe kí ni ó máa padà jẹ gbà ni. Ẹgbà ẹ ló fẹ́ jẹ pẹ̀lú òní kó jẹ́ ó yẹ kó wà pé mi náà jẹ gbà ó kéré gan. Túwálè máa wọ̀ olóko ní ọ̀yá gbà láti ọ̀kadà mọ́lẹ̀ kò ṣe kí ni.
Ṣé kí n máa.
Máa mú gbogbo ẹ lọ
Wọ́n ní ọmọ mú lọ.
God bless you.
Oṣooṣà wèrè.
Bàbá wa.
Bàbá wa wèrè wo ọlọ́run bàbá wa lò fò. Wọ́n máa mú ẹ o. Ọlọ́run máa mú ẹ. Ọ̀gbẹ́ni tí ọ̀kadà ẹ lọ jáde ẹ̀ bó lé burúkú yẹ. Má bínú báwo. Wọ́n ojú tó lè ṣe ojú tó lè ṣe pípa àmọ́ mú ẹ náà ni. Mo ló fò yìí. Bàbá mi tuwálè bàbá give us ever life.
Ọmọ mi.
Ọlọ́run bàbá o.
Èmi ló ṣe adúrú oore yìí fún.
Ó kéré nìkan tí mo lè ṣe bá gbọ́ pé jàǹsù zẹ̀ ó ti zẹ̀ ilẹ̀ zẹ̀ ẹlẹ́ yìí kó máa zẹ̀ bàbá mi mo wà pẹ̀lú Ó kéré nìkan tí mo lè ṣe bàbá mi.
Èmi ló ṣadúrú oore yìí fún. Èmi yìí ṣajá o. Ajá ni wọ́n pé jẹ ní gbé o. Èmi ò ní ọ jẹ gbé ìwọ́dà jẹ́ lọ.
Tuwálè bàbá ṣé pé dọ́sí wà lára bí bàbá dọ́ tún kú ẹ tún fi fẹ́ ẹ̀ tún gbé mi débi.
Ilé mi la dé yìí.
Ilé yìí. Ọmọ bàbá kan mọ fáṣọ́nù tuwálè bàbá plasma.
Mo wí fún ọ lẹ́ẹ̀kan, mo pé mi yìí ṣajá o. Ajá ni jẹ ní gbé. Oore tó o ṣe fún mi dandan ni kí n ṣẹ̀san rẹ̀ padà fún ọ. Ọgbọ́n àbọ̀gbọ̀ ẹni a ṣe lóore tí ọba dúpẹ́ bí ọlọ́ṣà kẹrù ẹni lónìí. Ní mi ní ọ̀tẹ̀lé mi wálé wa. Ọ ní pòórá máyé láà.
Àṣẹ bàbá mi.
Rèsí rí òní bára ayé nù. Idán kú idán wà lára ni. Bí ṣe ń bẹ ń gbà àtàtijọ́ ní ń bẹ ní ìsìn náà.
Tuwálè.
Yóò sì ṣe máa wà nù.
Àṣẹ bàbá.
Tí ìyẹn ìfàyè mi lẹ̀.
Ọlọ́run ló wá 30 140.
Ọgbọ́n àbọ̀gbọ̀.
Ọlọ́run fún idán ẹ̀ lòótọ́ ni.
N ó pèsè ọ̀sẹ̀ kan fún ọ.
Tuwálè.
Tọ́ múre lé yín. Odò ni wọ́n ti wẹ̀rú ọ̀sẹ̀ bẹ́ẹ̀.
Ó ṣe bàbá mi.
Ọgbọ́n àbọ̀gbọ̀. Ọ̀sẹ̀ ńlá pè ní mọ́tàgbàmọ́lẹ̀.
Mọ́tàgbàmọ́lẹ̀.
Yìí mọ́tàgbàmọ́lẹ̀. Tọ́ ọ bá ti fọṣẹ́ ń wẹ̀ níjọ́ kẹta ntọ́ ọ bá rí lápẹ̀rẹ̀ ọ wá sọ fún mi. Tọ́ ọ bá wẹ ọṣẹ yìí ìdí ayé ló ń rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ o. Ọ wà mọ̀ dí ọ̀run. O ti á darí ní ròde olùmọ̀ràn ọkàn.
Bẹ́ẹ̀ bàbá mi
Ojú inú rẹ̀ ó tù wá sílẹ̀ báyìí.
Tuwálè bàbá.
Ojú rẹ̀ wá ti tó lé ó ti tó kónú.
Tuwálè.
Ọgbọ́n àbọ̀gbọ̀.
Bẹ́ẹ̀ bàbá mi.
Àìsí ìkàlẹ́gùsọ̀kọ̀ mọ́gílẹ̀ àyíká ẹ̀rù mọ́ wọn bẹ́ẹ̀ ṣe. Béèyàn bá wù tó bá nínú rẹ̀ ń bí òun.
Àṣẹ.
Ìyá ọmọ lọ rí jẹun lájà alẹ́ ni.
Àṣẹ bàbá mi.
Èmi ni. Èmi eégún jọ bí aláyà bí òkè.
Tuwálè.
Èmi àdánlá àbí èkú dídí àlàpà wo bí ọba wù ọ̀sẹ̀ ni wọ́n ń tì gbó tí ń tira rẹ̀ sójú ọ̀nà. Èmi ni mo dá lápáta tí mo fi ọmọ owó kúrọ̀ rí ìgbà tí wọ́n rẹ̀ ní bájà ni mo fògiri mọ́ra. Èmi ò kò jẹ́ tí tẹnu bá jù.
Ọlọ́run.
Ọkùnrin ló ń gé sí.
Ọ̀kárì.
Ọ̀kárì.
Ẹ̀ṣẹ́ bàbá mi.
Ayé ẹ̀ ń bọ̀. Lóde mi. Ọ̀sẹ̀ tí ń wí fún ọ̀hún ni wọ́n pè ní mọ́tàgbàmọ́lẹ̀.
Mọ́tàgbàmọ́lẹ̀ mi.
Kẹ̀kẹ́ ìbílẹ̀ ló fi wẹ̀ o. Lódò.
Tuwálè.
Ẹ̀ ń bọ̀ ẹ̀ ń bọ̀ wá. Jókòó ń bọ̀.
Babaláwo tó mọ fáṣọ.
Ṣùgbọ́n má bínú, má bínú ọjọ́ sí. Ìwọ ló fà á. Tó bá jẹ́ pé o bold enough tó sọ̀rọ̀ dáadáa, right? Kò ní rí bó ṣe rí, kò ní dèrò ọlọ́pàá. Àmọ́ mo tún ní ìrànlọ́wọ́ ẹ̀ lẹ́nu.
O kò ní yẹ, o ní sórí rẹ̀. Ṣé tuntun wá sínú sẹ́ẹ̀lì yìí? Àjọ máa sọ wọn. Ọlọ́pàá! Ọlọ́pàá!
Èwo la rí wo? Ọlọ́pàá tó gbé yín. Ọlọ́pàá bá yín sí ẹ̀ ọlọ́pàá tún náà wáyé. Kọ́ tó náà wà á ká wá lọ. Ẹ jẹ́ ká lọ bọ̀ ẹ̀, ká lọ bọ̀ ẹ̀.
Irú èèyàn wo lélẹ̀? Ṣé bàbá eléyìí wọ́n mọ̀ pé àwọn bàbá tí wọ́n jẹ́ good father, ẹ̀yin náà máa yọjú. Mo lè tún bá yín sọ̀rọ̀, ẹ tún ẹ wọ́kẹ̀wé kó wájú mi. Àyèmí mọ́ wọ́ra mi kẹ. Ká ní mo jòkó lé gẹ́gẹ́ mi. Ṣé irú ọ̀rọ̀ rádàdà o?
Ee, gentleman wo àti talẹ́jọ́ compromise báyìí.
Èmi àti Tàlàbó sì ni.
Ìwà àti tàlàbó ṣe kí ló dé wá sẹ́tù ẹ̀? Kí ló ṣe láàrin ìwà àti tàlàbó ṣe?
Irọ́, ẹ lọ wá Sam Larry àtàbú ibẹ̀ wá.
Àbú ẹ̀bẹ̀. Àbú ẹ̀bẹ̀ ti sẹ́tù ẹ̀. Kémi pé àbú ẹ̀bẹ̀ kó wá bá mi sẹ́tù ọ̀rọ̀ tí mò ń bá wọ sọ. Lónà ṣé o rí pé àgbàlagbà ló ń bá sọ̀rọ̀ ni?
Ẹ àgbàlagbà yàdà, àgbàlagbà sí àgbàlagbà lẹ́yìn. Àgbàlagbà ẹ tẹ̀ dúró, mo ní question kan tí mo fẹ́ bi yín. Ìgbà wo kankan lè fẹ́ lébọ̀ ikùn tẹ́ ẹ ń rú káàkiri inú àdúgbò ni?
Dúró.
Ẹ sàn lọ fún àtìnáńtà sà.
Tí o kàn tó ń dà láti sọ fún mi sì ni pé bí kùn mi ṣe rí mo lóyún ni àbí? Òbí o ò gbọ́n. Ọjọ́ àlàmísì ni mo máa bí.
Ọjọ́ àlàmísì.
Ó gọ̀, ó dẹ̀ bàjẹ́ gan, òrẹ́ ni sọ fún ẹ. Ó mọ̀ pé òun rí àgbàlagbà fín nìyẹn àbí?
Ẹ bóyá ẹ mọ nǹkan tó ń lọ táwọn èèyàn ń sọ káàkiri inú àdúgbò pé ẹ lóyún, ẹ lóyún. Ẹ̀yin tó yẹ kẹ́ mọ wa gbádà bíi jàlámíà àbáṣọ ńláńlá kẹ́ńbẹ́ ló yẹ kẹ́ mọ ẹ tún wọ́n sẹ́ẹ̀tì ẹ wá sí kùn báyìí ẹ mọ̀ tẹ̀ ọ̀pá káàkiri láì jẹ́ pé bóyá ẹjọ́ lẹ́yìn ẹjọ́ yìí ńlẹ̀ yíbò.
Òbí àìkàwé ẹ ni illiterate dem bá orí ẹja ò ní gumption rárá.
Ọ̀dà.
Tó bá ní gumption ni ò ní máa bá mi sọ nǹkan tó ń sọ jáde lẹ́nu yìí. Rubbish ló ń sọ, dẹ̀ ń sọ trash.
Ẹ̀yin tẹ́ sọ trash, ó ní ọmọ rẹ yín fi wà ní station, lọmọ rẹ yín fi wà ní station. Tá a bá bá bàbá ẹ pé ẹ wá lọ gbọ́mọ yìí lẹ o, tí bàbá ẹ ò dáhùn tọkọ tí kún sọjá bíi tèmi ni. Ẹ̀yin gbọ́dọ̀ bá wọn sọ̀rọ̀ tì. Kí lẹ̀yin rí sọ? Kí lẹ rí ṣe sí? Ẹ̀yin tẹ́ sọ pé ẹ kàwé, kí lẹ rí ṣe sí?
See your life.
Kí ni?
Ṣé ìwọ mọ ipa àti ìgbésẹ̀ tèmi ń gbé lórí ọ̀rọ̀ bọ́ọ̀ yẹn?
Ẹ lórí sùpọ̀.
Mẹ́bí ti lọ station, mo dẹ̀ jẹ́ kó mọ̀ pé ẹni tó kàwé ló ń bá wọn sọ̀rọ̀. Bọ̀ nǹkan tó kàn fi jára wọ̀ mi díẹ̀ ni pé wọ́n ń jẹ́ kó di mímọ̀ fún mi pé bàbá wọn yẹn gbọ́dọ̀ sign kí Ṣùpọ̀ tó jáde kúrò station yẹn.
Àwọn ìjára wọ̀ yín díẹ̀ o, pátápátá náà jà. Ẹ̀yin tẹ́lẹ̀ kàwé tẹ́ lọ sí station, wọ́n wá ní ká lọ mú bàbá ọmọ wa ipe wọ́n ní designation ẹ̀.
Yes.
Ṣé sọfẹ́ gbowó lápò ni?
Kò yé mi.
Ẹ̀yin ò gbọ́dọ̀ sọ pé ẹ̀yin ni bàbá ẹ̀, ẹ̀yin ò gbọ́dọ̀ dóbi bàbá fún.
Sign. Oko kì í jẹ́ ti bàbá tọmọ kó má làálàá.
Ok.
Ṣé o gbọ́dọ̀ Yorùbá débẹ̀ yẹn?
Ẹ pẹ̀lẹ́ o, aláwèrè wo. Àwọn àwọn Julius Berger ò pa ni roundabout náà wà padà fi sí láti.
You see?
So ti yé yín.
Àìkàwé ẹ ni.
Ẹ wo sẹ́ẹ̀rì, nǹkan tẹ́mi kan fẹ́ sọ fún yín ni pé àwa tá a jẹ́ èèyàn sùpọ̀, tá a bá fi lè lọ station tó bá fi lè dé, ẹ̀yin ọ̀tá ẹ̀ báyìí máa fi hàn lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Àgàgà ẹ̀yin lè máa jẹ́ number one, máa fi yín ṣe pọ́tàǹkì ni. Máa ẹ pé ẹ sórí lẹ́sọ̀rà o àbí alákọ̀wé náà pera wọn ni o, ipe ẹ wà lára wọn ta.
Ẹ wá wá wá, mi ìgbọ́ kan tó sọ, wàá fi èmi ṣe point and kill. Ṣé mo jẹ́gẹ́ bíi pepper soup àbí? Láì ṣe pepper soup wé ìròyìn.
Ẹ jọ láyé láyé yín, ẹ má máa jẹ, ẹ má tún sọ fún mi pé kí n wá wá mọ́. Ṣé mo jọ wàrísì lójú yín ni? Ṣé ẹ fẹ́ máa ẹ jọ DJ wáyé ẹ jọ ṣé tí ń ṣe DJ ni? Èmi lè fẹ́ fi máa ṣe rìmísì.
Èmi ló sọ fún kò kì í ṣe wàrísì.
Ẹ ṣe ń sọ fún mi pé wá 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 wá.
Ẹ̀mí yàbàtẹ́ ti ń tọ́nà nìyẹn, ó ti di wá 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 nìyẹn.
Ẹ bàtà tèmi ti ń tanná.
Ó ti ń tọ́nà ló.
Ẹ gbádùn.
Ó lè jẹ́ bó ṣe ń tọ́nà ìwà máa tọ́nà lọ bẹ́ẹ̀ straight ni.
Ẹ lọ jáde, ẹ lọ gbé kíní báàgì apá báàgì ìyàwó yín, ẹ fi ń ṣe bẹ́ẹ̀tì káàkiri. Ẹ lọ jáde.
Ọ̀dẹ̀ ni ẹ́, crossbet náà ń pe eléyìí, crossbet náà ń pe eléyìí. Sí mi, ẹ wáyé mi, èmi ni leader tí ń sọ̀rọ̀ sí yẹn o. Ó ló máa Fèmí ṣe point and kill láì kìí ṣe pepper soup níwèé ìròyìn àbí? Don't worry, ìwọ kọ́, ọ̀rẹ́ mi tó ń pè rẹ̀ kálá, òun ló ń pàṣẹ gbogbo sọ́ọ̀tì sí mi lára. Ṣó ti yé? Nígbà tẹ́mi wà ní Oklahoma, ṣó ti yé? Irú ẹ̀ ò lè sọ̀rọ̀ sí mi, ẹ̀mí ẹ̀ ò kó, àmọ́ kò ṣe fọ́ọ̀tì ẹ̀. Ṣó ti yé? Àwọn nǹkan tí màá ṣe sí i.
Ah, I just tire anyhow.
Ẹ nà.
Kò sí ohun kí bí ń pa mí ṣá.
Ebi.
Nǹkan rẹ̀ catch me somewhere.
Ẹ tá bá délé àwọn akọjẹ. Kí ló ṣe é ṣébi náà ni? Tá bá délé màá wá nǹkan sè á jẹun.
But Collins naturally, ṣé o mọ̀ pé o mọ̀re?
Oore.
You are so ungrateful. O mọ̀re Collins.
Ungrateful. Mo ní tá bá délé wàá wá nǹkan, màá wá nǹkan sè wàá jẹun.
Àbọ̀ mo gbọ́ ni.
Kí ló ń sọ?
Ní àjò, ní àjò láàárín èmi àti ẹ.
Ẹ ẹ
Collins tó bá rí mi ní àárọ̀ bó jẹ́ kó máa bọ́ mi bí ó
Ní pé ok bí yìí o, ṣó ti jẹun, ṣó fẹ́ jẹun, ṣó wà ókè, ṣé bí ó pa
Kí ló dé? Kí ló dé? Kí ló dé tí màá fi máa ṣe gbogbo?
Ó mọ tí mo ṣe nu ayé ẹ̀. Mi ò kọ́ wojú mi, ó mọ tí mo ṣe nu ayé ẹ̀.
Bí yìí, kí ló ń sọ yìí?
Ó mọ tí mo ṣe nu ayé ọmọ tó pa òkú tọ́jú mi.
Bí yìí, kí ni gbogbo eléyìí tó ń sọ yìí náà?
Ṣé wọ́n kọ́ ló pa tẹ́ni ni?
Báwo ló ń sọ̀rọ̀ báyìí? Kí ni gbogbo eléyìí náà?
Ṣé wọ́n kọ́ ló pa tẹ́ni? Ìgbà tí ojú tó ṣàṣírí ẹfẹ́ tú, èmi kọ́ ni mo ràgà bu ẹ lọ́wọ́ tó pa.
Bí yìí, ìtàláwa, kí ni gbogbo eléyìí tó ń sọ ọmọ tí yóò ní?
Ìwọ ọmọ yẹn yóò mọ́re.
Kí ni gbogbo eléyìí tó ń sọ yìí?
Ṣé àwùjọ mi? Ojú mi kò wọ́n kọ́ ló pa tẹ́ni.
Bí yìí, kí ló ń ṣe báyìí náà?
Wọ́n kọ́ ló pa tẹ́ni ni.
Kí ni gbogbo eléyìí tó ń sọ yìí náà? Ṣé o mọ̀ pé ìta gbangba la wà ní?
Ní kí ni?
Kí ni gbogbo eléyìí tó ń sọ lẹ́nu tí ó dùn yìí? Ṣé o mọ̀ pé ìta la wà ní?
Collins, wetin happen? Why you dey argue? Why you dey shout? Why you dey don pariwo?
Ṣé bí wo ló dúró ní ìsín tó ń sọ̀sọ̀kúsọ lẹ́nu?
Kí ni mò ń sọ? Mo níbi ń pa mí náà.
Jẹ́ ká máa lọ, ebi ń pa ẹwà jẹun dé.
Wetin happen? Why you tó ń gbọ̀n obìnrin nìyẹn?
Jẹ́ ká lọ. Jẹ́ ká lọ.
Àwọn tó ń gbọ̀n. Ṣe bẹ́ẹ̀ yẹn, am I a criminal? Ṣe bẹ́ẹ̀ yẹn náà.
Gentlemen, ẹ farabalẹ̀. Gbogbo nǹkan tẹ́ bá mọ̀ ló dáa o. Torí mi ní láìpẹ́ nígbà tí tàbí kẹ́ ti sọ nǹkan kan. Tá a bá tún wá béèrè tó bá ti dé gbà míì kó tún máa jẹ́ nǹkan míì kó máa contradict ara wọn. Please, ẹ jọ̀ọ́, kémi náà lè help yín ká lè tètè rí ojútùú ẹjọ́ yìí. Now, kí nìkan tí ẹ̀yin méjì mọ̀ nípa Tẹ́niọlá?
Màá ṣàlàyé fún yín bó ṣe ṣẹlẹ̀ gangan.
Okay, all right.
Ṣe rí, lóòótọ́ mi lè parọ́ fún yín o, ó wà mí wá.
Okay.
Ọ̀rẹ́ mi yóò tiẹ̀ tí mọ̀ sí rárá.
Ó wá kí àbí gẹ́gẹ́ bí ọ̀rẹ́ àbí girlfriend?
Girlfriend mi ni.
All right.
Ó dé kò ṣe máa wá mi wá o.
Okay.
So bó ṣe wá dé, iṣẹ́ tẹ̀ mọ̀ títí girlfriend èèyàn bá wáyàn wá, èèyàn máa sáré fẹ́ tiẹ̀ ṣọwọ́ kan, ara mi ti wà ní agro ṣé so bó ṣe wá dé, ó tiẹ̀ wá sọ pé ó ti rẹ̀ òun pé ká má ṣe nǹkan. Mo dẹ̀ wò pé àṣebọ́sẹ̀ kan ló tiẹ̀ ṣì fẹ́ lò, so mo dẹ̀ fi sílẹ̀, mo fi sílẹ̀ mọ́jú ni o. So bó dẹ̀ ṣe dàárọ̀ ọjọ́ kejì, mo lọ wẹ̀. Ìgbà tí mo dẹ̀ fi jáde padà tí mo pè é, ṣe ni kò dá mi lóhùn mọ́. Mi ìfọwọ́ kan. So mo wá wò pé kí ni mo fẹ́ ṣe. Mo wá pè é bí yìí, mo wá pè pé kó jọ pé kó wá assist mi ká tiẹ̀ lọ report fún ẹ̀yin ọlọ́pàá. Òun ló wá mú suggestion yẹn wá pé báwo la ṣe máa report, pé ẹ̀yin ọlọ́pàá ẹ̀ bá gan.
Àwa police are bad gan. Jẹ́ kó sọ̀rọ̀ ẹnu ẹ̀ o. Oya, continue.
Òótọ́ ni mo ń sọ sá.
Mi ló ń parọ́, àwa náà ń gbọ́ ẹ̀. Hey, hey, sit right.
Ṣo fẹ́ kọ́ nírọ́ ni? Jẹ́ kó sọ̀rọ̀ ẹnu ẹ̀ náà. Ah, jẹ́ kó fún wa ní information tá a fẹ́ náà.
Okay.
Ó lè bad gan. So pé ilẹ̀ daddy òun tó máa ṣèjogún pé ká lọ sí sí.
Ọ̀gá.
Ẹ̀wọ̀n sá, olówó aṣọ bẹ́ẹ̀ àti gbogbo nǹkan tá a fi ṣe o.
B, wait, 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 wait. B, B, hey, sit right, sit right. Tí ó máa fi parí nǹkan tó ń sọ, tó o bá tún interrupt ẹ̀, wo bóyá pípa ìwà dúdú jù mí lọ.
Exactly.
Yes sir.
Keep quiet. Yeah.
Yes sir, òun ló wá kọ́kọ́ òun ló kọ́kọ́ ń gbẹ́lẹ̀. Àkànjọ gbé sínú ẹ̀, àwa dà yẹ̀pẹ̀ bò ó ló bu last yẹ̀pẹ̀ sójú sórí.
Okay. Ẹ mọ tó tiẹ̀ ṣẹlẹ̀, mo ti rí bó ṣe ṣe, mo ti rí pé kò parọ́ mọ́ ẹ. Ó yá sọ nǹkan tó fẹ́ sọ. Mo ń gbọ́, mo fẹ́ gbọ́ nǹkan tó fẹ́ sọ.
Ṣé rí?
Jẹ́ ká jẹ́wọ́, wọ́n lè ẹ̀kọ́.
Mo ń gbọ́.
Ṣé rí ẹ̀dá bá bá ṣe tó máa kórí burúkú bá wa? Àní bá ṣe o. Sá ọ̀pù ni mo kàn ṣe fún Collins.
Ẹ̀pù pé o gbé girlfriend ẹ̀. Ó mọ nǹkan tó tiẹ̀ ṣẹlẹ̀, mi ì lè sọ anything. Nítorí pé ẹ mọ gravity ọ̀ràn tẹ dá. Ah, ṣé ẹ mọ ọmọ ẹni tẹ paṣá?
Tó pa.
Ṣé ẹ mẹ́ni tó pè lálàjà alẹ̀ nílùú yìí? Bóyá ọ̀tọ̀ mi wà tẹ fẹ́ sọ, bóyá nǹkan mi wà tẹ fẹ́ sọ. Àánú ń ṣe mí. Officer, kọ́kọ́ bá mi kó wọn lọ sí cell 6 bẹ́ẹ̀ Cosmos wà kó tọ́jú wọn dáadáa.
Yes, sir. Okay, sir. Níbi tí àwọn criminal yẹn pọ̀ sí, sir. Kò sí wàhálà.
Wá jẹ́wọ́.
Ẹ dìde, dìde. Stand up, come to help.
Tí baby, swa, kí láwọn nǹkan tí mo lọ ń gbọ́ pé ó lọ ń ṣẹlẹ̀ gan-an? Because ó ń surprise mi o. Mo pe fóònù títí ò pick call ẹ̀. Babe, wetin dey sup na? Why you dey do like this? Ah, I call this girl o, she no pick my call, I swear. Mo wò pé okay, make I come here, make I come see this girl by myself.
Mo tún wá rí invitation jọ wá. Ṣé òtó ló fẹ́ ṣe wedding?
Orí
Orí yẹn.
Ẹ wo ilé ayé yìí, ayé ò lọ bí òréré o. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
See my life o. Wá ná ṣùpọ̀ tó máa sọ pé ẹ̀mí ẹ̀ ni o, ayé ẹ̀ o sáré change ẹ̀mí ẹ̀ nìyẹn.
Èmi ti change o. Nígbà tí Ṣùpọ̀ fẹ́ báyé mi jẹ́, ẹ̀yin náà wò wá obìnrin bìnrin. Ọdún wo la fẹ́ ṣe léyìí tán? Ṣáà ní marry, ṣáà ní settle down lọ́jọ́ kan ni.
Bíi ti báwo ò lè settle down, ẹ̀ lè settle down àbí kí lè tẹ bá mi sọ igbó náà? Àná yín kí ló ṣẹlẹ̀ gangan? Ó lè jẹ́ bí ẹ settle down láti bó síbo kò lè jọra wọn. Ní sí bèbí tèmi mọ̀ tájọ́ mọ́ra wa. Gbé mi débẹ̀ gangan, kí ló ń ṣẹlẹ̀, kí ló ń jàlá gangan? Kò yé mi, tájọ́ mọ́ra lórí street.
Ṣé nǹkan orí kan ó máa ń dìde lára ọmọ tí ò gbẹ̀kọ́ àbí ọmọ tí ò tó ń ṣe yamayama káàkiri? Nǹkan orí kan wọn tara ọmọ tí ò lẹ́kọ̀ọ́, àwọn ọmọ tí wọn ò gbẹ́kọ̀ọ́ àbí tó ń ṣe yamayama káàkiri. Nǹkan orí kan táyé wọn jáde. Ẹ̀wọ̀n fẹ́ gbogbo wa change o. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ọ̀pọ̀lọpọ̀ ìjọsìn láyé mi, ìjọsìn ti rà mí padà, ó ti sọ mí dẹni tó yẹ pé èmi náà mo lè ṣe dáadáa, mo ti gbẹ̀kọ́, kò sí nǹkan tí mo lè ṣe ni mo ṣe wáyé. Iṣẹ́ ilé tí mo mọ̀ ṣe tẹ́lẹ̀, mo ti ń ṣe gbogbo ẹ̀kọ́ mi tí mo fojú sí tí mo fi sùn sílẹ̀, mo ti padà lẹ́yìn ìgbéyàwó wa tó ṣe nǹkan rere sí.
Who dey come? Múlẹ̀.
I shock o.
Ọlọ́run.
Ah! Tí bèbí kọ́ lélẹ̀. You shock me. I swear, ọmọ yìí ò shock me gan. Ẹ ṣàkóso tí wọ́n surprise mi o. Bàtà ti wọlé wọ̀ nǹkan tó wọ̀ náà. Sí àná.
Ó shock mi bákan.
Ṣé tí bèbí tó mọ̀, ó máa ń sọ̀rọ̀ báyìí? Tí o fẹ́ pẹ́ mímọ́ ibi sórí ẹ̀ ti gbálẹ̀. Yíyọ tó lè bá fẹ́ gbọ́ lórí ìtàn máa gbọ́ lọ́wọ́
Lọ́wọ́ kan.
Ọmọ ilé tí wàá gọ́ ó tí wàá dárin dín.
At least èmi náà ti fẹ́ settle down báyìí. Mo fẹ́ kẹ́yìn náà wó èèyàn gidi tó ń tẹ̀lé fẹ́. Ẹ jẹ́ ká fi gbogbo wàhálà wàhálà ò dáa. Kò sí nǹkan ohun rẹ téèyàn lè mú kúrò nínú wàhálà. Ẹ jọ̀ọ́, ọkùnrin máa gbé wa sílé at the end of the day náà ni.
Tí bèbí wọ́n tẹ́lẹ̀ fi rí báyìí, my dear, gbàgbọ́ Ọlọ́run bá Jésù gbọ́.
Kí ni wọ́n tún sọ yìí báyìí? Kí ló ṣẹlẹ̀? Kí ló rí gangan gangan?
Owó tarmac.
Owó site.
Àrẹ̀mú ó ti sú èmi gan Àrẹ̀mú.
Kí ló tún sọ yìí méjèèjì báyìí? Ọ̀rọ̀ àbòsí yìí ò ṣáà máa ń kù náà rọ̀ yìí.
Kò sọ̀rọ̀ àbòsí ń bì kankan, ṣebí yìí ìbàyìí ló wà ṣáà tún máa ṣàbòsí lẹ́yìn ẹ̀.
Ẹ̀bọ̀n mo ṣáà lọ sí wíńdò sí kí tó díẹ̀ tí méjèèjì ẹ̀ ti ń ṣẹnu wúyẹ́wúyẹ́ tí ń sọ̀rọ̀ náà.
Ṣé ọ̀rẹ́ wa kọ́ ni ẹni? Kí la fẹ́ ṣàbòsí ẹ fún? Ẹ jọ nítorí Ọlọ́run. Ṣo fẹ́ sọ pé o ò mọ ibi tí Ṣùpọ̀ wà ní?
Ní sùúrù, mò ń sọ̀rọ̀ ní ìsìn òun kọ́ra sọ̀rọ̀. Tí bá mọ ibi tí Ṣùpọ̀ wà, ṣé mi mo rán Ṣùpọ̀ lọ síbi tó wà ní? Ẹ nà ó sọ fún mi nà ó, ṣé mi mo rán Ṣùpọ̀ lọ síbi tó wà ní?
Tọ̀yì lẹ́nu ẹ̀, kò ń ṣèyàn o. Ọ̀rọ̀ burúkú tó ń jáde nígboro ẹni ikọ̀ ẹ̀ kó máa jáde.
Tọ́yì kí ló tó ń ṣe báyìí?
À ń sọ̀rọ̀ ń pa ọ̀rẹ́ wa, tẹ́kùn dẹ̀ máa ń ṣú ọ̀ fún wa ju orí gan lọ. Èèyàn wà ní police station, ṣé police station ṣó jẹ́ guest house ni? Ta ló gbàdúrà kó ní ìṣòro tó máa gbóhùn débẹ̀? Alẹ́ yẹn wà ní police station, òun wá pé nǹkan tó mọ̀ jẹ́ ló gbé débẹ̀.
Nígbà tí Ṣùpọ̀ ń hùwà tó ń wù, tó ń jẹja, tó ń ṣe gbogbo ẹ̀, kí ló tẹ̀ advice ẹ̀ ńgbà ẹ̀ kó máa ṣe nǹkan yẹn mọ́? Ó ṣe wá jẹ́ pé gbàtọ̀ tí wọ́n Ṣùpọ̀ lọ sí police station lẹ́sẹ̀ṣẹ̀ wàá mọ̀ pé ọ̀rẹ́ yín gidi ni. Ẹ̀ ń ṣọ̀rẹ́ gidi náà, torí tó bá yẹ pọ̀ ọ̀rẹ́ gidi, ó yẹ kẹ́ ẹ ti bá sọ̀rọ̀ gbà tó ń wu odò wá yìí. Ó yẹ kẹ́ ẹ ti bá sọ̀rọ̀ náà.
Tọ́yìbù ṣọ́ ti change ẹni àbí kí ló ń ṣe ẹ́ báyìí tó change ẹni? Àbí wọ́n kọ́ lélẹ́yìí ni?
Wọ́n ti change mi tó bá yẹ pé nǹkan tó fẹ́ sọ nìyẹn. Wọ́n ti change mi. Kò sèmi máa bá yín sòtọrọ̀ tẹ́ bá fẹ́ gbó tọrọ.
Ṣọ́ ti yẹ kó láàrin wa kí ni gbogbo eléyìí báyìí torí Ọlọ́run? Ìwọ ń sọ pé ẹ ṣé wọ́n rán lọ òkè àgbà àti ẹ̀mọ́ pé òkè every aboki with nketu. Pé òkè for this life sef person go pardon nkenu.
Na so. Na so.
But no be standing now. Padi na padi now. Kí ló tó ń ṣe báyìí?
Leave am like that now.
Ah, Tọ́yìbù inú àkọ́yẹ́ kó jẹ́wọ́.
Lẹ́nu ẹ̀.
Kò sí wàhálà. Ẹ̀yin méjèèjì ẹ fún mi lọ́rọ̀ sọ. Ṣùgbọ́n wọ́n ti sọ̀rọ̀ tiẹ̀ tán, òun náà ti sọ tiẹ̀ tán. Jọ ń torí Ọlọ́run, ìgbà tó mú Ṣùpọ̀ lọ síbi tó wà yẹn, kí ló dé tó kó bẹ́ẹ̀ díẹ̀ kó o káṣọ ẹ̀ kó o tẹ̀lé lọ? Ṣèbọ́ rẹ̀ ló pera yín.
Ìṣẹ̀wọ́.
Ọ̀rẹ́ ẹni nà ó. Àbí nígbà tí Ṣùpọ̀ lọ ń gba nǹkan tí ò yẹ kó gbà, tó ń jẹ ọjà tí ò yẹ kó jẹ, ẹ bá sọ̀rọ̀ ń gbà yẹn o. Ìsìn tèmi wá ń sòótọ́ ọ̀rọ̀ mo wá di ọ̀tá láàrin ara yín. Ẹ gbé bẹ́ẹ̀dì kẹ lọ bá ń bẹ̀ náà. Ẹ má gbàgbé pé ọlọ́pàá police station tó ẹ rí yẹn, tẹ́ ẹ bá lọ síbẹ̀ lásọkọ̀ ó jẹ́ wá fẹ́ẹ́ ṣọ̀gbà ọmọ Dangote ní ẹnu máa náwó lọ́wọ́.
Ò ń sọ ọgbọ́n rọ́bìṣì jáde lẹ́nu sí wa.
Ṣùpọ̀ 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 kọ́ bọ̀sùn ni.
Tọ́yìbù.
Ẹ wo àtọ̀ ìlú ìfilẹ̀.
Ẹ ṣọ́ máa fi wálẹ̀ sórí ìdúró ni. Àwọn wo báyìí ń wò bẹ́ẹ̀ ni tó lójijì charge card tí ò wọlé, àbọ̀ wo mẹ́mí kan ṣe ń wò.
Mo fọ́ o.
Ó fọ́ bá o, ó fọ́ bá o.
Àti mo fọ́ ni now.
Ó fọ́ bí kéré tẹ̀yìn ni.
Ṣé tọ́ ìlú ń lọ yẹn?
Tọ́yìbù kọ́.
Wọ́n change ẹ̀ ní sóòrì ṣáàdù ẹ̀ ló ń lọ.
Olófo ni ẹ ń bá mi sọ̀rọ̀ báyẹn.
Ah ah.
Ètí irú àlàrán dandan wà lè yí. Èèwọ̀ òrìṣà àpèta ìrànkú èèwọ̀ ni. Ẹ bá torí mi lọ lè sín gbẹ́rẹ́ wọlé jẹ. Bẹ́ẹ̀ bá torí mi pàǹtẹ̀tì ẹrù oògùn wọgbó ìjàmọ̀ ẹ ti jèdì. Èèyàn tó bá ta kí ṣàlàyà ọ̀fẹ́ orókùn ó gbé ẹ̀yìn. Èèwọ̀.
Ọ̀gá, eléyìí tí ẹ jẹun kankan látàárọ̀, okùnrin la fi ń gbé títà. Bó tiẹ̀ jẹ́ ìwọ̀nba tí ẹ jẹ́ kí n bá yín ṣe kẹ́ mú. Tára yín ò bá wá yá kí Tẹ́níọlá tó dé ńkọ́. Ẹ jọ̀ọ́ ẹ jẹun, ẹ fi nǹkan sínú.
Ó ṣe mọ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Òkú àkìtìyàn. Àwọn sọ pé inú dídùn òun ló máa ń mórí yá. Máa lọ.
Òòṣà ńlá adẹ́rù boko adẹ́rù bàrẹ̀. Amílẹ̀ bí ìpele fẹ́ wó. Ilé ò ní wó gàràjì ni. Èmi ni mo wá ń wọ́ ọmọ mi káàkiri. Tó bá jẹ́ gbà mo wà ní Ṣàngó Òde ní kò sẹ́nikẹ́ni tó. Kò sẹ́ni tọ́mọ ẹ̀ máa wà láàyè mọ́ ní gbogbo àdúgbò. Àfi tán bá wọ́ ọmọ mi rí.
Alájà mi, alájà mi, ọmọ mi, èmi àdánlá bí kù dídí ni, èmi àlàkàkó bí ọba wọ̀ sí ẹni wọ́n ti gbó tí ń tira rẹ̀ sójú ọ̀nà. Èmi tí mo dá lápá tí mo fọmọ ọkọ lórí àsìkò gbà tí wọ́n rẹ ní bájà ni mo fa ògiri mọ́rẹ́ mi ò kọjá tí tẹnu gbàdúrà. Ọmọ mi.
Àánú yín ṣe mí gan ni o. Orí yín ti burú.
Èmi.
Orí yín ti dàrú dànù.
Mo ti gbọ́ tiẹ̀.
Àbẹ́ ya wèrè.
Àní mo gbọ́ tiẹ̀, mo gbọ́ tiẹ̀.
Ẹ wá ṣe gúlú, ẹ ṣe sínú fúláwà tó wà nínú kọ́ńpáǹdì mi, ẹ wá tọ̀ láti bẹ̀, ẹ tọ̀ wá bí ẹlẹ́ ń fò káàkiri.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ fò lórí láìfù ọ̀yà kì í lọ gbé yín dànù.
Ọ̀kárì.
Tó bá jẹ́ gbà tí mo ìwà ní Ṣàngó Òde ni, màá sọ yín dìkan nínú àwọn ajá mi tó ń gbó nínú kọ́ńpáǹdì, ẹ máa gbó gbogbo gbárí ayé yín ni.
Ìwọ tó gèlè tètò mi fi máa gbé mi ọ̀wá bọ́ ọjà o. Ètí mo wá ṣe lálàyé fún ọ ni pé ọmọ onínúure tó kìbọnú túbú tó fi àtìmọ́lé lọ́lẹ̀ tú ọmọ lẹ́lẹ́ o, torí kò sí nǹkan kan fún ọ, lọ́lẹ̀ túlẹ̀.
Tẹ́ ẹ bá gba ojú ilé kọjá, tẹ́ ẹ bá níbẹ̀ ṣe wá bílẹ̀ ṣe fẹ́ padà, abẹ́gbọ̀ ẹ máa já kúrò sórí sánmọ̀ ni ẹ ráyè disappear wèrè kankan mọ́. Ọmọ tó jí ọmọ tèmi gbé tó wá síbi tó fẹ́ máa gbowó lọ́wọ́ mi kó jí ọmọ tèmi gbé, òun lẹ̀ sọ pé Kẹ́mi lọ tú sílẹ̀. Wọ́n má jẹ́ kí ló bí mi ju bó ṣe yẹ lọ. Mi ò yàtọ̀ sí Mósè, mi yàtọ̀ sí Mósè. Tí bá ju ọ̀pá ìsílẹ̀, ó máa dé ejò ńlá ló máa di, ó máa gbé ẹ̀mí ni ó jáde báyìí bàbá yìí.
Ọmọ yìí ọ̀sìn ọkọ̀rọ̀ ọ́ o, ìwọ lọ fẹ́nu ara rẹ pẹ̀lú òjò tó ń forí ara rẹ rù délé. O ti wọlé olóògbòdì wọ́n sí yóò tó nǹkan rẹ, wọ́n ló tó nǹkan rẹ mọ́ o. Ọmọ rẹ tó ń wá ń forí sọlẹ̀ lé lórí, ó ti jọ́lọ́hún pé
Ọmọ dáńdọ́.
ọmọ tántálá ni, ọmọ tó ń ti kú báyìí. Ọwọ́ ara rẹ ló sì fífà lọ́jọ́ wọ́ àwọn arúgbó asọmọbalẹ̀ ọ̀tẹ̀.
Sister Grace, I must commend your effort.
Thank you.
Una try o.
Thank you.
Wàláì, ó lójú obìnrin wọ́n pọ̀ nínú àwọn obìnrin tó lè ṣe irú nǹkan tẹ́ ṣe. Ah, but
Bí èmi ṣe ń wo ilẹ̀, ṣé kìí ṣe àwọn ilẹ̀ tó ti tà tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó tún wá ń túrà fún yàn? Àwọn ilẹ̀ alátúntà yẹn.
No. Ah. Ilẹ̀ tí mo rà na my land, I buy am.
Torí àwọn blọ́ọ̀kì yìí ó ti gbó gan o.
Irọ́ ni, kò sí nǹkan tó ṣe.
Kò sí nǹkan tó ṣe.
Ṣé báyìí yóò fine? You know say I fine.
Ẹ̀ẹ́.
Eh?
Wetin you dey see be say this land, e no get road o.
Wàláì.
Ilẹ̀ yìí kò sọ́nà bẹ́ẹ̀.
Road dey. When dem finish am, you see, I see road na, dem wan do road for that place. That place.
Àánú yín ṣe mí, kó má lọ jẹ́ wípé ẹ máa kọ́lé sí Màídúgùrí, ẹ máa máa páàkì sí Nasarawa.
Ẹni wo tán, àbẹ ya wèrè yìí.
Ẹ gbọ́ wotowoto.
Lórí ẹ bàbá.
Níbo?
Ace.
Dúró pé olú. Ẹ wá, ẹ̀yin èèyàn mi, ẹ wo bí o. Ṣẹ́ni aláyé máa ń dá mi lọ́rùn ni o. Ìyá alájà alẹ̀ tíya, ọ̀gá tíya, èèyàn gúngùn tó ń pè èèyàn kúkúrú ránṣẹ́. Èèyàn kan bíi 25. Túwálè bàbá.
Ọjọ́ aláyé ń jálè.
Ọlọ́run. Ẹ wo bí ilẹ̀ tí mò ń wò yìí, ṣé kò ń ṣe ilẹ̀ tí aláyé ní tẹ́lẹ̀ àbí tó gbà lọ́wọ́ àwọn ọkọ̀ tó tún tà fáwọn ọkọ̀? Because ilẹ̀ yìí àbáwọn ará ti bí ló ń ṣe gbogbo jẹ́mọ̀ ìyàwó kan ṣe.
Ọ̀gá tí wàá ń talẹ̀.
Àwọn ará bí ló ń ṣe ìtòwú wọn. Ọ̀gá wa máa tún sí wọn.
Ọlọ́run, ọ̀rọ̀ yẹn gangan ni wípé jẹ́ kí ẹ débẹ̀.
Ọ̀gá wọn ìyá Ọmọ ìyá mi.
ọmọ tó níyàwó. Òun kò ní fojú kòrú. Ẹ máa jẹ́ ní ọjà láyé tó ń jáde.
Ẹ jẹ́ kó yẹ wọn pé
ẹ wo bí. Ẹ jẹ́ kó máa mọ̀. Tí o bá ń dáṣà àpáyé ìwàdà, kò ń ṣe wájú irú àwa o. Ọmọ tí kú bá wù, ilẹ̀ wọ̀ tá a máa fi kú ya wọn sí. Aláàbò òkú ya wọn nígbà pa rárá. Níbo? Ẹni sùúrù. Wobi movement. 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 Movement.
Ó yẹ kó máa yí ẹ, kó mọ ni. Gbogbo ibi tá a lọ lánàá yẹn. Ọmọ mísì.
Ọmọ ibẹ̀ yẹn.
Ẹ̀yin boys.
Sáré, sáré.
Bàbá àgbàlagbà.
Sáré ọ̀gá tiwa.
Wọ́n ní iṣẹ́ dí ọmọ aláṣẹ jẹ.
Ẹ̀wọ̀n náà ni ọmọ aláṣẹ là.
Good. I have good news.
Oh, that's great, Baba.
Operation tuntun kan ti wà lẹ́ǹsìn.
Okay.
Bọ̀bọ̀ tó ń pè lálájàlẹ̀ yẹn.
Okay, Baba.
Pé ká lọ bọ́ọ̀sì ẹ̀. Ká ṣe bọ́ṣẹ́ ṣe ń ṣojú.
Okay, Baba.
Forgiveness is a sin.
Sure, brother. Sure, Baba.
Anybody tó bá takùn yín, bó jẹ́ mopo ni, bó jẹ́ police ni, bó jẹ́ sójà ni, ẹ clear àwọn dànù.
Sure.
No casual. Everybody. Ṣé ti gbọ́ mi?
Ọ̀gá tiwa.
Ẹ má ṣe mistake o.
No mistake.
Ẹ má dẹ̀ fi track lẹ́tọ̀ máa fi trail wa káàkiri o. Ṣé ń gbọ́ mi?
Good.
Good.
Ó yẹ kí ẹ tún máa lọ doubt lórí àwa, ó yẹ kí ẹ mọ̀. Àwọn ọmọ tẹ bá gbéṣẹ́ fún, ó yẹ kọ́kàn yín máa balẹ̀ bí tẹ bá wà. Bí tẹ bá ti fún wa DC, ó yẹ kí ẹ ti mọ̀.
Ọlọ́run bàbá mi, bẹ́ẹ̀ ṣe mọ̀ náà, ẹ mọ̀ pé iṣẹ́ tiwa káwa ṣe ká pààyàn nǹkan táwa wà fún nìyẹn. Alájàalẹ̀ ó kéré gan nínú nǹkan yẹn, àwa máa mú balẹ̀, kò dẹ̀ ní sí traces kankan. Ẹ má wọ̀
Ọ̀rọ̀ alájàlẹ̀ nǹkan kékeré ni aláyé kàlàṣíkà wà lẹ̀ tá máa lò fún.
Ọlọ́run.
Tí ó bá wọlé. Bàbá òkà ìbílẹ̀ wà tá máa lò fún lèrè ó máa jàn àwọn onímùtì.
Ọlọ́run.
Tuwálè.
Bàbá ọmọ àwa nù yàrá ń tiẹ̀ kò máa gbádùn kò kàn tí gbọ́ pàtí di everything.
Iṣẹ́ lọ́wọ́ àmọ́ yín lọ́wọ́. Tuwálè.
Kò tó fìdílé wọn.
Àìwò a máa jẹ́ kó mọ̀ ọ̀nà Tuwálè.
Gbà, last born. This is for you.
Boss ma.
Ọ̀gá tiwa.
Last born.
Boss.
A ṣe mistake.
Àtọ̀.
Good.
Respect.
Wọ́n ní tí ṣé ò bá pẹ́ ni.
Kó kí n pẹ́ ṣe.
Good.
Boss.
Tuwa.
Ta ló sọ fún ẹ pé mo bá wọn gbẹ́ ní wá kúrò ń bẹ̀, mi ò wá ṣeré rárá. Ẹni bá dúró afaragbóná alájàalẹ̀ ó dé. Ta ló sọ fún ẹ pé mo bá wọn gbẹ́ ní wá kúrò ń bẹ̀, mi ò wá ṣeré rárá. Ẹni bá dúró afaragbóná alájàalẹ̀ ó dé.
Hello? Ẹ ti rí mi. Lọ́ọ̀ máa ní jẹ́ sọ̀rọ̀ sí ọ lọ́wọ́. Ẹ bá ń bá lájàlẹ̀ sọ̀rọ̀, ẹ bá ń bá sọ̀rọ̀, bọ̀bọ̀ Scorpion yìí ń dàdúgbò láàmú.
Aláì, ìgbà tẹ́ ń pe alájàlẹ̀ yẹn tó jọ̀gá tiwa ẹ̀, ó busy gan.
Ayé ò ráyè.
Ayé busy ju gbogbo nǹkan tẹ́ ń sọ yìí lọ. For that reason, ó wá rán àwa wá ká wá béèrè pé
Kí ni nǹkan tẹ́ fẹ́ gangan gangan gangan?
Fẹ́ ni pé scorpion yẹn, ẹ bá mi mú kúrò lọ́nà.
Àlàyé. Èyí tẹ́ sọ yẹn, òun ló kéré jù níwájú àlàyé tàwa. Ẹ mẹ́ni tá à ń sọ ni alájàlẹ̀. Ọkùnrin wo wà wà. Táwọn èèyàn gbórúkọ ẹ̀ lásán, wọ́n sáré bí ìsàsí yẹpẹ̀. Ẹ wo bí owó tẹ́ fi ń lálàyé yẹn, owó yẹn kéré gan. Ẹ lọ́ ń fowó kó aáyán máa lọ máa wérin. Ẹ wo bí ẹ jẹ́ kówó yẹn ṣe kí ni, ẹ jẹ́ kó ga.
Ó ti yé mi, ó ti yé mi. Kò ná mi kankan láti sọ owó yẹn di ìlọ́po méjì.
Now you are talking.
Bẹ́ẹ̀ni.
Ẹ tẹ́ bá ti fi kún ó ti bìsà nìyẹn, kí là ń dúró wò. Aláyẹ.
Tó a gbọ́ o, ó kù kan. Ọjọ́ táwa bá strike, táwa ṣe kí ni, tá a gbórí wọlé sádùúgbò yẹn, sọ fáwọn ọjọ́ yẹn, kọ́ máa yọjú o. Kọ́ máa yọjú, ó léwu o. Torí tá lọ bá lọ, àbọ̀ ń bọ̀ o. Bẹ́ẹ̀ ni o, tó bá dẹ̀ bọ̀, ojú ẹ̀jẹ̀ lára yìí máa wà o.
Àbò oníwulẹ̀ bọ̀.
Ó máa bọ̀ o.
Àní kò ní bọ̀. Ẹ má wọrí.
Mi ò ṣeré o.
Màá jíṣẹ́ yìí, màá ṣe ju bẹ́ẹ̀ ṣe rán mi lọ.
Ojú ẹ̀jẹ̀ ni mo wà, mi ṣeré o.
Wọn ò ní wá.
O sure.
Ẹ ṣé.
Movement.
Ẹ wá kò sí ẹ o. Ẹ máa lọ jábọ̀ o.
Àwọn olóṣè.
Ajá yìí ti wọlé, wọ́n fẹ́ fẹ́ kújà. Àṣà ìwọ̀n kókó kókó mẹyẹlé. Àwọn onílé òun wọlé kókó mẹyẹlé.
Alájàlẹ̀ oṣoolé ní pẹ̀lú àwa níbi.
Ògiri àlàpà kó máa wọ́n lù wọ́n pa.
Àjẹlé ní pẹ̀lú àwa níbi.
Ògiri àlàpà kó máa wọ́n lù wọ́n pa.
Alájàlẹ̀ ní pẹ̀lú èmi níbi.
Ògiri àlàpà kó máa wọ́n lù wọ́n pa. Ọgbọ́n ẹ, ó ti gbàgbé ni, alájà ẹ̀ ló ń porí láì fi dà lálẹ́ gàràgà, gúnugún ẹ̀ lálẹ́ gúnugún jórí, àkàlà lálẹ́ àkàlà jẹ̀dọ̀, adìyẹ tó bá fọwọ́ gbiná kọ́. Àṣẹ.
Dágbádà dágbádà, o fẹ́ fi kú ṣe fàjẹ́. Adẹnukú Adéwé.
Correct.
Adébíjà.
Collect woto woto.
You know the person wey dey follow talk.
Ọ̀tọ̀ ọ̀tọ̀, ẹ kárí, ẹ kárí. Wọ́ọ́rọ́wọ́ máa padà lọ sí tó ti kó láì ṣe bẹ́ẹ̀ iná jírí ju bó ṣe yẹ lọ. Mo wá bí wá ṣe wọ́n ní mi ìwà bí wá jà tí bá wá bí wá jà ní màá ti sọ ẹ́dẹ̀ yẹ níwà kan máa jẹ. Àbẹ́ máa rán lórí burúkú yìí, ìyẹ́ ò ní bá mi sọ̀rọ̀. Ìyẹ́ ò ní dúró níwájú èmi alájàalẹ̀.
Ọkùnrin lágbádá alájàlẹ̀.
Ọkùnrin tó palẹ̀ lọ́jọ́ tó palẹ̀ lọ́jọ́.
Adẹnukú Adéwé. Adébíjà Adékùn. Apẹ́lógún títí Adéfìbọn. Àwa gángan ló kò jọ̀gbọ̀n tí fẹ́ẹ́ bọ̀ jù.
Ó di wẹ́lò. Mọ́lọ́dí. Wẹ́lò. Kò ní dá fẹ́ni tí ò ní dá. Ayé bàbá yín máa bàjẹ́ ní.
Ẹ gbáradì.
Ìlàyà ni mí. Oògùn burúkú ni mi tó ń fọ. Gbogbo orí àṣà yín ẹ ti ṣe tán. Junction ṣàjẹ́. Junction ṣàjẹ́. Ó ní yẹ́ ti ń ta bọ́ọ̀lì.
Olúwa mi máa ń sọ
Ìgbà tí yẹ́ ń ta bọ́ọ̀lì ní junction ṣàjẹ́, mo ti wà ń bẹ̀ gẹ́gẹ́ bí ọmọ ọ̀sán.
Yes.
Olórí burúkú pọ̀fọ̀ méjì, ohun ẹ̀ tí. Èmi ò wà bí wọ́n bẹ́ẹ̀ yín pọ̀fọ̀. Mi ìdẹ̀fẹ̀ pààyàn sádùúgbò yìí. Bí n bá pààyàn sádùúgbò yìí, baálẹ̀ ó ti di odindi ẹran ńláńlá méjì tó ti rà fún mi tó ní kí n máa jà. Kí tí àwọn kan máa dàbí pé mo ṣe bí ìfẹ́ yà.
Ìfọdún kọ̀
Ẹ wo mi ò ní bẹ́ẹ̀,
Alájàlẹ̀, bọ́ọ̀lì yẹn gángan ló máa ṣekú pa ẹ́.
mi ò ní bẹ́ẹ̀, mi ò ní bẹ́ẹ̀ sọ lórí ọ̀rọ̀ rẹ.
Ẹ̀wọ̀ ẹ̀wọ̀, ẹni fojú ànáwó kú. Ẹni fojú ànáwó kú. Alájàlẹ̀, irú ìtò ṣe lọ́jọ́ sí ló pè.
Níwájú ta ni?
Ó ti fojú ànáwó kú wa, ẹ̀bọ̀rọ̀ abo ẹ̀ láṣọ.
Lọ́jọ́ wo? Lọ́jọ́ wo?
Filẹ̀, filẹ̀.
Wọ́n ti bù. Olúwa mi bù.
Òfo òfo
Olúwa mi bù.
Máa gbọ́, máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
òfo tù bẹ́ẹ̀ tẹ̀.
Wọ́n ti ní má pààyàn lẹ́yìn. Wọ́n ti ní má pààyàn lẹ́yìn. Wọ́n ti ní má pààyàn lẹ́yìn. Ọ̀sáwárá bàbá yìí ẹ̀jẹ̀ síbí. Ẹ wo bí mi ì fẹ́ pààyàn lẹ́nìí. Àmọ́ ẹ lù wọ́n lẹ́nu fọ́.
Pé mo bá wọn gbẹ́ni wá kúrò ń bẹ̀, mi ò wá ṣeré rárá. Ẹni bá dúró afaragbóná alájàalẹ̀. Ó dé. Fímọ́ lakalaka fímọ́ lògbòlògbò. Ẹ̀rú púpọ̀ wọ́n yẹ pa fagídígbẹ̀lẹ̀ fagídígbẹ̀lẹ̀ alájàalẹ̀. Ó
Ah, Ṣáídà. Alájàlẹ̀ ó ṣe ìtọ́. Ah! Òfin Ṣáídà dá mi lóró. Ah! Àmọ́ ṣá o, alájàlẹ̀ gbọ́. Gbogbo ibikíbi tó bá wà, wàá sunkún àárọ̀, wàá sunkún ọ̀sán, wàá sunkún ìrọ̀lẹ́, wàá sunkún alẹ́. Bẹ́ẹ̀ kú ọdún bá ṣe é sùn, wàá bá wọn sùn, wàá sunkún ìyálẹ́ta, wàá sun gbogbo ẹkún tó wà láyé yóò fi Ṣáídà pa mí lẹ́kún. Àsìkò tó bá kú fún ẹ báyìí láti máa jèrè ọmọ. Ìgbà ẹ báyìí ni gbogbo ọmọ tó bá bí pátá máa ṣọ́kú mọ́ ẹ lójú. Alájàlẹ̀ ó ṣe èyí tó. Òfin Ṣáídà pa mí lẹ́kún. Àmọ́ gbọ́ o, gbogbo ibikíbi tó o bá wà, mo bá bí gba ọmọ kò ní kú kan. Ẹ̀yin abiyamọ ayé, ẹ̀yin abiyamọ rẹ̀ dìde. Alájàlẹ̀ eléyìí tó ṣe yìí ò ní mú jẹ́ o. Ò ní mú jẹ́. Bó o bá bí gba ọmọ kò ní kú kan. Rédèrèdè rádaràdà játijàti báyìí ló máa gbẹ̀yìn ayé alájàlẹ̀ ó ṣe léyìí tán.
Ìwọ lọ tó àwọn ìyá mi nínú orí èèyàn tí fi májèlé rò fọ tí wọ́n pẹ́ ní ilé ayé bá sún korí mú panudá lákejì. Ìwọ lọ tó hàn o, lọ lè tú ọmọ ọlọ́mọ lẹ̀ torí aláàánú mi ni. Àwọn àgbà sì bọ̀ wọ́n ní onínúure kan ò ní kú sípò wá. Ó ti bá mi, kò jù bá ń lọ.
Ayé mi o, ayé mi o, àṣé mi mo fọwọ́ ara mi ṣera mi. Àṣebálọ̀ bá lọ, àlọ́ a máa padà bọ̀. Ọmọ tí mo rò pò kú, àṣé mi mo forí jálé àgbọn tí mo pọ̀ mọ́ ara mi.
Torí ẹnìkan o, nítorí ọ̀la o, ọ̀la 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 kò máa pẹ́ mọ́ rárá.
Mo fẹ́ tán o.
Torí ẹnìkan o, nítorí ọ̀la o, alájàlẹ̀ ṣe pẹ̀lẹ́ nítorí ọ̀la.
Ìjókòó bàbá mi.
Yes, ma.
Nínú tiẹ̀, ọmọ mi mú yẹn tó dàbí tiẹ̀ báyìí wálé. Ọlọ́run ní dáa.
Ẹ ṣe ma, àmì ma, àmì ma.
Ǹjẹ́ o tiẹ̀ mọ̀ wá Tinúkẹ́ dáadáa?
Baby, mo mọ̀ wẹ́ dáadáa ma.
O mọ̀ wẹ̀ dáadáa.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni ma.
Ṣé Tinúkẹ́ ti bínú lójú ẹ rí?
Ẹ mọ́mi, ṣẹ́rí kò ṣẹ̀ṣẹ̀ máa ń bínú lójú mi and gbogbo ìbínú ẹ̀dẹ̀ rí tí má ti bá sọ̀rọ̀, ó máa stop, kò ní kò ṣe nǹkan tó lè ó tẹ̀ tún pẹ̀lú nǹkan tí mo rí tí mo fi like ẹ̀ dáadáa sí.
Àzín pé tó bínú gidi pé inú ń bíyàn pé ah Tinúkẹ́ ló bínú yìí, ó ti ṣẹlẹ̀ rí lójú ẹ.
Dáadáa ma, dáadáa ma. Yes ma.
Ó dáa, ẹ ṣe.
Yes ma. Yes ma.
Màmá ẹ̀ ẹ̀rẹ̀jà tí mo mú wálé. Eléyìí ló ń pè ní eléyìí ṣe ìjọkọ ẹni kó tiẹ̀ lọ jálè ẹni lásán. Ẹ rí bó ṣe ga ni tó dúdú tó dúró síbẹ̀. Ẹ ti rí bẹ́ẹ̀ yẹn.
Èmi náà rí kó fáìn.
Èmi náà mọ nǹkan tó dáa. Màmá ẹ kí lè tẹ́ wa ló ń downgrade mi lójú àlejò. Ẹ̀jọ̀ wa ló ń sọ̀rọ̀ mi bẹ́ẹ̀ yẹn. Ń gbọ́ aláyé mi. Ṣé mo nǹkan tó ní kí n má ṣe ṣé mo ṣe rí?
Ah, ó tẹ̀ sí lónìí ṣé mọ̀, mo tẹ̀ mọ̀ pé ah, ó máa ń gbọ́ mà, ó máa ń gbọ́.
Ṣé tó bá bá mi sọ̀rọ̀ ṣé mo kì í gbọ́? Gbogbo nǹkan tó sọ ṣé mo kì í yà mo ń yà kúrò ní díẹ̀ àbí mo ń yà kúrò ní díẹ̀?
Ah, ó ti ń yà kúrò ní ẹ̀ mà dáadáa.
Màámi mo ti change, òun náà mọ̀ ọ́. Ó mọ̀.
Ó ti ṣe yìí.
Yes ma.
Ẹ jẹ́ kémi fi yín lẹ̀ torí èmi fẹ́ jáde tẹ́lẹ̀.
Okay ma.
Òun náà dẹ̀ mọ̀ kí mo fẹ́ jáde. Gbogbo ọ̀rọ̀ tó kù tí bá fẹ́ bẹ́ẹ̀ sọ, èmi àárọ̀ sí ẹ.
Okay ma.
Ẹ gbọ́ bàbá mi, ẹ ṣe jẹ́jẹ́ o, Ọlọ́run á ṣe yín lọ́rọ̀ ara yín kalẹ̀ o.
Ẹ ṣe gan ma. Yes ma.
Ẹ má pè àdúrà mi náà ló ń gbà lórí mi.
Mo ní pẹ́ bí ọkọ mi, bẹ́ẹ̀ ni èmi náà mọ̀.
Àdúrà mi ni. Á fọ àlàyé.
Why now? Kí ló dé tó ń ṣe bẹ́ẹ̀ yẹn bá àgbàlagbà sọ̀rọ̀? Mo ti sọ fún yín pé kó má má ṣe bẹ́ẹ̀ yẹn bá àgbàlagbà sọ̀rọ̀. It is not done. Ìwọ wo nísìn, mọ́mí náà máa wò pé okay, ẹ̀wọ̀ ọmọ tí mo sọ pé ó ti change, wọ́n máa rí ẹ̀ àṣeyàn tí ó ti change ni now.
Ṣé màmí? Wọ́n Ọ̀yẹ́ lẹ̀ nípa tí màmí bọ́ wa ṣe mú ọmọ mọ̀ pé mo ti change. Wọ́n kàn ń sọ lójú ẹ̀ kó gbọ̀ngàn lè mọ̀ wípé sọ́mọ yìí ti change àbí kò yìí change ni wọ́n fẹ́ gbọ́ látẹnu ẹ̀.
Ẹ but at least wàá tiẹ̀ ṣe comport ara ẹ̀. Mo wá ń bíbá yìí náà, èmi tí jọ́ pé first time tí mo wá sí ilé ó dẹ̀ ń jẹ́ kí mọ́mí máa wò pé kíní.
Ẹ bínú àlàyé mi díẹ̀díẹ̀ náà ni. Ọ̀rọ̀ mi dàbí ẹja odò ni tó mú látò odò tó ń yan tó gbẹ tó ti pa tó ka. Ṣọ́gẹ́ẹ̀tì mi tí wọ́n bá fẹ́ mú ẹja bẹ́ẹ̀ yẹn, tí wọ́n bá fẹ́ nà ó padà, ó máa ṣòro díẹ̀. Tí yóò bá nà díẹ̀ díẹ̀, ẹja yẹn ó lè lọ máa scatter. Èmi náà change díẹ̀ díẹ̀ lọ̀rọ̀ mi, má jẹ́ kí n lọ túká bí ẹja tó ti yàn.
Ẹ mo mọ̀ pé òun change. Ah, èmi náà dẹ̀ ń try. Ó ṣàrí pé mo ń try now.
Díẹ̀ náà ni èmi náà ń change lọ lórí yẹn. Gbàgbé máa ń fọ́gò tí máa ń yà àdánwò kémi ṣe mọ́, mo ti jáwọ́. Àbí téèyàn kan tún bí mi inú gbà mí ni màá kàn ń ṣe bẹ́ẹ̀. Tó bá tún débẹ̀, tó bá tún rójú ẹ̀, màá tún jùlẹ̀ fún ẹ. Bó ṣe jẹ́ náà nìyẹn.
Ẹ mo mọ̀ pé ó máa ń jùlẹ̀ náà ni.
Ló máa jẹ báyìí o.
No, I'm okay. Bí a ti máa kàn rí bóyá bí soft drink, I'll be cool with that.
Àti ò yẹ kí màmí ra drinks sílé o. Òun ẹgbẹ́ ìjọba náà ń ṣe mo ṣe sọ fún ẹ, wọ́n ra drink kan tí kò sómi ilé bí mo ṣe wà yà mọ́ mo ní gin kan tí mo gbé wá láti tà lánàá. Ṣé kí n fún ẹ kó?
Gin what?
Gin tó lè gbé sára.
It's fine, má worry, mo wà okay.
Rárá, màmí yìí o, màmí ò tún sóúnjẹ sílé. Kò sóúnjẹ lé bó ṣe ń wò yìí. Èmi gẹ̀dẹ̀ rí mo bá ti ń yọwọ́ padà mí mọ ibi tó ń kọwọ́ ata àbọ̀wọ́ epo sí. Má lọ sọ lómi fún ẹ̀mí ìdẹ̀fẹ́ ìnà mi ìfẹ́ ṣẹ̀.
So nǹkan tó insinuate ń sìn ni pé mọ́mì ló ń dáná fún ẹ. O ò mọ́nà dá bó ṣe wà.
Èmi ò ń dúró lẹ̀ láti dé wá ti pè wọ́n pé màá mi ọ̀fadà mo fẹ́ jẹ lálẹ́ yìí òkè tó dé wọ́n ti sè.
Mo níṣẹ́ ṣe. Èmi gangan mo níṣẹ́ ṣe. Ẹ má worry, gbogbo yẹn náà ló máa má worry.
Ẹ má bínú sá o. Ṣé rí orúkọ yín yẹn, ó máa ń difficult fún mi láti pronounce. Ṣé lè rán mi létí sá?
My name is Aishif Ajanle Koko Ẹ̀yìnláyé Apágúnpọ̀tẹ̀ one.
Okay, I get it.
You get it?
Ó ti yé mi sá, ó ti yé mi. Àwọn tó fà á tó fi dàbẹ́ ní kó lọ láti pronounce náà nìyẹn.
Ẹ ó dẹ̀ easy o.
Bẹ́ẹ̀ni, Ẹ̀yìnláyé, ó ti yé mi.
Apágúnpọ̀tẹ̀ one.
Ìyá, it's okay sir. Ẹ sir, ṣe rí ọ̀rọ̀ ọmọ yín tó dúró yìí ni mo fẹ́ bá yín sọ sir. Actually, n tó ṣẹlẹ̀ sí orí ọ̀fẹ́ ńlá lórí gbà o. Because ẹ̀sùn apààyàn ni wọ́n fi kàn. Murder case.
Murder.
Àìmọye ẹlòmíì tí case tí ò tó báyìí tó máa ń ṣẹlẹ̀ sí tó máa ń gbàbẹ̀ lọ. But Ọlọ́run fún ní orí ọ̀fẹ́ láti sọ wípé kó yọ nínú ẹ̀. In fact, mo bá yọ gidi gan ni o. Àmọ́ sà, ṣe rí, ẹ jẹ́ kí n sọ ètò ojú tọrọ fún sà. Ẹ láti máa bá àwọn ọmọ yìí sọ̀rọ̀. Ẹ jẹ́ ká máa bá àwọn ọmọ wa sọ̀rọ̀. Bọ́mọ yìí ṣe wà yìí sà, ní level tó wà yìí, tó di wípé ó ń rí òkú.
You mean ghost?
Oh yes, èmi ò mọ rìn tó rìn dé level tó fi di wípé ní èjì ẹ̀ yìí ó ń rí òkú. Kò dá tó.
Ṣùgbọ́n you hear that?
And of course, sir, èmi fúnra ara mi náà mo testify sí. Because ọjọ́ kan wà tó wà nínú cell tó kú yẹ tó wá bá ń bẹ̀ tó di pé ó pariwo.
Are you sure?
Yes. So tó bá jẹ́ pé ìṣẹ̀lẹ̀ ti tọ́ dáadáa bó ṣe yẹ kẹ́ tọ́ ni, kò ní lọ rin àwọn èrè tó kù díẹ̀ káàtó débi tó máa fi rí òkú ní level tó wà yìí.
Oh God.
Ìyẹn ni mo ní kí n sọ fún yín sá o. Bó ṣe wà yín nísìnyí, èmi máa release ẹ̀ fún yín.
Thank you.
Ẹ bá kàn ti dé orí counter, ẹ̀yin ẹ kàn sign gẹ́gẹ́ bí bàbá ẹ̀ sí bail bond.
Okay.
Bail is free. And of course, mo mọ̀ pé ẹ̀yin náà mọ̀ yẹn.
Yeah.
Ẹ má fún wọn ní one dime.
Okay.
Ẹ kàn mọ́ ọmọ yín, ẹ máa mú lọ. But ẹ lọ tọ́jú ọmọ yín. Thank you so much.
Thank you very much.
Yes, sir.
Olórí nǹkan tí o sọ yẹn, bail is free. Tí n bá ti débi káńtà ń bẹ̀ yẹn, kí n má fún ọ ní dime. Àbí?
Not dime. I mean one dime.
Okay, dime. Oh, no problem. You get it? Ṣùgbọ́n see your life in party. Wáyé ẹ lóde. Ṣùgbọ́n nǹkan tó sọ. You will meet me well. Wá pàdé mi nù kànga. Ká bá ọmọ wí kó má lè gbọ́. Ordinary child second to dog ni ẹ. Ọmọ lásán ìkejì ajá ni ẹ.
Lásán ni.
Yes, ọmọ lásán ìkejì ajá ni. Ordinary child second to dog.
Ọ̀rọ̀ yìí tẹ̀ tí wá yé mi dáadáa.
Get it.
Well, ìwọ náà fúnra rẹ̀ ṣùpọ̀ àbí kí ló ń jẹ? Gbọ́ràn sí dáadé lẹ́nu.
Wọn kì í ṣe daddy mi. Pàdí daddy mi lọ jẹ. Daddy mi kọ́ ọ́n hands gan but tribal mark kan ló bójú wọn jẹ́. Ọlọ́run daddy mi hands.
Bó ṣe sọ, owó yàn lọ́nà ẹ̀ ni. Àmọ́ Yorùbá sọ pé ilé ẹni la ti ń jèkúté onídodo. Nígbà tá a bá délé, a máa lọ settle amicably. Let's go.
I can now, no problem. You can go, sir.
Let's go.
All right.
Alájà.
Èmi ikú pandodo ọ̀rọ̀ bí ẹ̀gbẹ́ ẹ̀ ikú ti pa kẹ́kẹ́ tí ta rere.
Ẹ̀yin tẹ́ wo sinimá tàpá kọ́lé rẹ̀ ní Ayé nírọ̀mọ́ tẹ́ ló lè lẹ̀ kọ́lé kú. Tuntun tá a gbé jáde rèé o, Wàsíù owó ìyá Gáúsù eléyìí tún ga lágbàjù.
Gbogbo àwọn àpapọ̀ ẹlẹ́yẹ ló rán mi sí ọ.
Iṣẹ́ bàbá iṣẹ́ ni.
Iṣẹ́ bàbá iṣẹ́ ni sinimá titun Ayé Tótó tí Wàsíù Owó Ìyá Gáúsù ṣẹ̀ṣẹ̀ gbé jáde yìí. Heavyweight ni ó kọjá àfẹnuròyìn. Ìwàkuwà tó mú wọn rírì kúrì. Sáré pápá yẹlẹku yẹlẹku rẹ̀ bẹ́ẹ̀ dọ̀nà yẹlẹku yẹlẹku olórí àṣírí dòdòǹgbà dòdòǹgbà. Túlétúlé kọ́ bọ̀kú lójú. Àṣírí ayé ló wá kiri o. Ayé tó tó ayé. Ó pàdé ikú lọ́nà, ó pàdé èṣù lọ́nà. Ó fojú kan àrùn. Ó rí òṣì lójú kojú. Dènà rere tọ̀nà tọ̀nà kòtò giriwo jẹgbọ́jẹgbọ́n. The more you look, the less you see. Ikú ń sọ̀rọ̀ lọ́wọ́ àwọn gbẹ. Omi dákẹ́ rọ́rọ́ bí ẹni ò lè gbé ni lọ. Odò wọ́rìrì bí ẹni ò lè jà. Ẹgbọ́n ta ni gbọ́jọ́ ọkọ ẹ̀ kó máa tara. Ọmọdé tí ò mẹ́wẹ́ mẹ́wẹ́. Ó digbó mọ̀wé mẹ́wẹ́. Mẹ́wàá ṣẹlẹ̀ nínú sinimá titun yìí. Ayé Tótó. Another blockbuster. Written, produced and directed by Wasiu Owóyà Gauzu. The producer of Ayénirọ́mọ. Ọláyẹmí Jimoh Yemkem ló package yẹ. Starring Saheed Òṣùpá. Abẹ́ní Àgbọ̀n. Fẹ́tí Àbálógun. Ọláyẹmí Jimoh Yemkem. Wasiu Owóyà Gauzu. Bọ̀bọ̀ bíi. Fẹ́rànmi Ọ̀yálọ́wọ́. Ọpẹ́yẹmí Ayéọ̀lá. Sunday Jato. Ali Káyọ̀dé Agboola. Ṣèyí Crown. Kabiru Adéyínká. Táíwò Àwòyẹmí. Gbélétò Olúwaṣeun. Ọpẹ́yẹmí Jimoh àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá titun yìí. Ayé Tótó. Sinimá titun Ayé Tótó. Not just another one. Ẹ̀yin ẹ̀rọ akẹ́wò mọ̀ fọwọ́ ẹ̀ sọ̀yà ká. Àwòtúnwò ni ẹ gbà bẹ́ẹ̀.
Ẹja jẹ ṣẹ́kù, ẹni bá jàjẹ tó yìí túwó jọ, ẹja jẹ ṣẹ́kù. Akérèlé is here.
Bónílẹ̀kùn bá kọ̀kùn, ẹyẹ ńlá abìyẹ́ bàgẹ̀bàgẹ̀ a sì ṣílẹ̀kùn.
Ọlọ́run, ṣó jẹ́ kí ayé àbárò kó máa da èrè ọjà kó tún máa mú un.
Ọmọ márùn-ún ni mo bí, mo dẹ̀ fi márààrún, mo dẹ̀ fi dájọ́ tán.
Kùrukùru bojú ọjọ́, ẹni tó bá rán níṣẹ́ là bẹ̀rù o, a kì í bẹ̀rù ẹni tá a jẹ fún dáná.
Àbúrò orí burúkú ni ìyá ẹ̀ lọ́dọ̀ àwọn wo ló wà.
Ṣé rí ọ̀rọ̀ tó sọ lẹ́kọ̀ọ́ náà lélẹ́yìí o.
Feel comfortable kí àwọn ọmọ wa, àwọn ọmọ tá fi owó tọ́, wá di ọmọ tó lọ káàkiri.
Ẹ wọ́n mi ìgbà dájú mọ̀ pé àwọn olùkọ́ wa kí ló mú wá sáyé yìí.
Ẹnu tó ti ń jẹran, ọwọ́ tó ti ń bọ́ èèyàn, wọn á dẹni tó ń tàràkà.
Mo tiẹ̀ dúdúdúdúdú pé kí n lè rí sọ kásìkò tó kọjá, àmọ́ kò ságbára ni.
Mo dé ṣọ́ọ̀bù mọ́ sí, mo rí pé wọ́n ti ta gbogbo nǹkan tó wà ń bẹ̀, kí ló ṣẹlẹ̀? Mo tún bẹ́ẹ̀ lómi ń bẹ̀.
Ṣé o rí pé there is something wrong somewhere nínú family yìí ni?
Tí ìwọ gbogbo tó bá rẹwà bíi tiẹ̀, tó dẹ̀ wá òkè bíi tiẹ̀ báyìí, á ṣakọ. Tí ò bá ṣakọ máa rò pé ṣìpù ni.
Ṣé kò sí?
Lára ta ni?
Ìgbà wo ló bẹ̀rẹ̀ sí ní dájọ́ fún àwọn tí wọ́n fẹ́ gbàjọ wọn lọ́ọ̀dì 22, ọ̀dì 20, ọ̀dì 24, mo ti kájọ wọn fún wọn. Ó dọ̀dì 29 kó tó gbà tí.
Bẹ́ẹ̀ni sọ́hún jọ, ó bá mi sọ wípé 29.
Ṣọ́ra méjèèjì yìí a sì máa ṣe ẹyọ kọ̀ọ̀kan sí.
Kándù méje fọjọ́ méje, àjọ wàá gbòòrò ni.
Kí ni nǹkan tẹ́ fi sínú oúnjẹ fọmọ tó múnú ọmọ o?
Fi nǹkan sóúnjẹ lóúnjẹ tó yẹ pé Ṣẹ́gun ò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní wá bá yín rà bí tẹ́yìn náà ń jẹ.
Ẹ̀yin àgbáyọ̀ jẹ òṣì yìí.
Talẹ̀ ó dé. Ta ló sọ fún ẹ pé mo bá wọn gbẹ́ ní wá kúrò ń bẹ̀, mi ò wá ṣeré rárá. Ẹni bá dúró afaragbóná alájàalẹ̀ ó dé. Fímọ́ lakalaka fímọ́ lògbòlògbò ẹ̀rú púpọ̀ wọ́n yẹ pa fagídígbẹ̀lẹ̀ fagídígbẹ̀lẹ̀ alájàalẹ̀ ó dé. Alájàalẹ̀ rántí ọ̀la má ṣe rántí òní nìkan òní lárí kò sẹ́ni tó mọ̀la. Alájàalẹ̀ ṣe jẹ́jẹ́ òní tìrí ọ̀la ò rí bẹ́ẹ̀ ló mú bàbá aláwo dífá ọ̀rọ̀ rú. Alájàalẹ̀ ṣe jẹ́jẹ́ ọ̀rọ̀ rẹ̀ yá jẹ́. Ta ló sọ fún ẹ pé mo bá wọn gbẹ́ ní wá kúrò ń bẹ̀, mi ò wá ṣeré rárá. Ẹni bá dúró afarakóná alájàalẹ̀ ó dé. Ta ló sọ fún ẹ pé mo bá wọn gbẹ́ ní wá kúrò ń bẹ̀, mi ò wá ṣeré rárá. Ẹni bá dúró afarakóná alájàalẹ̀ ó dé.